Kó lè bá a lọ dáadáa. Ṣé mo dúpẹ́. Ọ̀dọ̀ tá a fẹ́ gbẹnu ẹ̀rọ tí a fẹ́ pẹ̀kẹ́ wù lálẹ́ yìí, gbẹ̀yìn tẹ̀ ń wọlé. Gbogbo wa là ń sọ pé a fẹ́ gbọ́ ọ̀tun láfíríkà, a fẹ́ gbọ́ ọ̀tun Nàìjíríà, àwa fẹ́ gbọ́ ọ̀tun nílẹ̀ Yorùbá, nílẹ̀ kóòtù òjìrè. Àwa yan olórí tó nígbà tá à ń dìbò náà nì, àwọn tí kọ́mẹ́ntì 90 billion, 90 billion ní tí ò wá gbẹnu tán, tí ó tó sọ̀rọ̀ lé lórí. Nígbà tá à ń dìbò níbí àná, ọmọ wa ni ẹjí ó ṣe, ọmọ wa ni ẹjí ó ṣe, ọmọ wa ni àbọ̀mọ Fúlàní, tí ọmọ wa ni àbọ̀mọ wọn. Torí ọ̀pọ̀lọpọ̀ Yorùbá láwọn tó jẹ́ ọmọ kóòtù òjìrè, òye ti yé wọn nípa tá à ń sọ. Ṣùgbọ́n ẹ tó sì jẹ́ lórí wa náà tá à ń sọ yìí, òye yé òun náà, òye tá à ń sọ yé. Ṣùgbọ́n fẹ́ máa tẹ́ Fúlàní lọ́rùn, wọ́n fẹ́ máa tọ́ ọmọ Aláwùsá lọ́rùn, torí pé àwọn tí àwọn tẹ́kọ̀ Nàìjíríà yìí lọ́wọ́ nù. Tí ò bá rí bẹ́ẹ̀ ni, ₦90 billion lóko Saudi, lóko àwọn àlìmọ̀njírì, lóko ẹrú, 90 billion. Gbogbo ẹni tẹ́ wà online, ẹ bá ń gbé calculator, ẹ wà bá ń sí i. Tí wọ́n fẹ́ pín 90 billion, tí wọ́n fẹ́ fi ran èèyàn lọ́wọ́ ní bóyá ìwọ ọmọ yìí lọ wá sẹ̀sẹ̀ kan sí, 90 billion tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, má fẹ́ fi ràn yàn lọ́wọ́ pé ìwọ ọmọ yìí lọ wá sẹ̀kan sí, ìwọ ẹ̀yin ọ̀dọ́ yìí ẹ lọ wá sẹ̀kan sí. Ẹ àwọn ẹni kọ́ ẹ wọ́n lọ fi 90 billion, wọ́n lọ fi 90 billion Nigerian currency, wọ́n lọ fi kíìsì òkúta mọ́mọ́. Ẹ̀yin ẹ̀dá kan bá gbé calculator, ká gbé 90 billion wípé ẹ̀yin ọ̀dọ́ wa mélòó tiẹ̀ ní bí ó yẹ jáde local government by local government, bó la ṣe lè mú ẹ̀já bẹ́ẹ̀ káwọn bẹ́ẹ̀ ní state kọ̀ọ̀kan káwọn bíi 7,000 youth, ká máa empower wọn pẹ̀lú ₦100,000. Tá bá empower àwọn youth wa, bẹ́ẹ̀ kákan mọ̀ràn dáná bẹ́ẹ̀ state kankan bíi 15,000 youth, tá mú àwọn youth wa tá empower wọn pẹ̀lú 100,000, pẹ̀lú 100,000 táwọn empower youth wa, á empower ọ̀dọ́ tó jẹ́ 90,000 pẹ̀lú 9 billion naira, 9 billion naira. Á empower ọ̀dọ́ 90,000 pẹ̀lú 100,000 nínú 9 billion yẹn. A fẹ́ empower ọ̀dọ́, á wà empower ọ̀dọ́ pẹ̀lú 100,000, wà wà empower ọ̀dọ́ 90,000 pẹ̀lú 100,000 nínú 90 billion. Settings kan yẹn ti wà lẹ́yìn tipẹ́tipẹ́ tó ti ń ṣe lọ bẹ́ẹ̀, tó ti ń ṣe lọ bẹ́ẹ̀. Àti wá rò pé ẹja tó dán ọmọ Yorùbá wò tó tún kàwé, ẹja dán wò. Wọ́n lọ ṣèkóre wá ṣe Nàìjíríà náà bó ṣe ṣèkóre wá sí náà re. Àti wọn kó wa gba tù ní ìgbà tù wọn kó wa sí o. Gbogbo ẹmọ Yorùbá lápapọ̀, ìgbà tù wọn kó wa sí, ìgbà tù, ìgbà wà, ìgbà tù wọn kó wa sí. Ìdí nìyí tèmi náà fi wá sọ pé a ti wá rí dájú báyìí pé owó wa ẹ̀sìn lẹ́fẹ̀ẹ́ máa fi ṣe. Ẹkú ti di pé ẹni púpọ̀ ẹ̀sìn lẹ́fẹ̀ẹ́ máa fi ṣe, táwọn tó ẹ̀fẹ̀ lẹ́fẹ̀ẹ́ máa fi ṣe. Ẹ̀sìn 90 billion fún mùsùlùmí, oníṣẹ̀ṣe náà gba 90 billion tiẹ̀ o, Kírísítẹ́nì yóò gba 90 billion tiẹ̀. Ẹ gbúdọ̀ fún gbogbo ẹ̀sìn mẹ́ta. A ti mọ̀ pé owó yìí ẹja jọmọ waste ẹ̀ bẹ́tẹ́ àti kájọmọ waste ẹ̀, kìí ṣe àwọn onímọ̀ká nìkan lẹ́mọ̀ fún lówó tó dẹ́ sọ pé Nàìjíríà a ní Islamic religion, Christian religion, traditional religion, a ní religion mẹ́ta, kí wàá kó 90 billion fún religion kan. 9 billion ṣẹ̀ṣẹ̀ náà ẹ kò wá, ẹ kò bóde.
9 billion Kìrìsìtẹ́nì náà ẹ kó bóde nǹkan ìtẹ́ni àwọn Kìrìsìtẹ́nì kò jà fúnra wọn tó ń tẹ̀sí ẹ kó bóde. Ẹ gbọ́ pé Nàìjíríà wọ́n ti lọ China, wọ́n ti lọ yáwó, wọ́n ti lọ sí Cuba, wọ́n ti lọ India, wọ́n ti lọ yáwó, wọ́n ti lọ Amẹ́ríkà, wọ́n ti yáwó. Owó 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 là máa yá. Ṣé tẹ̀yìn bá ti wọ́n yáwó náà, ìwà nílùú kan fi ṣe ṣé táwọn fi ṣe rè? Ẹ wo tí wọ́n ń tepo káàkiri ìlú nìsín, àwọn tó ti wà lẹ́kọ̀ọ́, àwọn tó ń gbádùn, àwọn tó wà lẹ́kọ̀ọ́ tó wà lóko tó ń gbádùn epo. Ẹ mọ̀ wọ́n láwọn tó wà lẹ́kọ̀ọ́ gbádùn epo. Ẹ mọ̀ ẹ bàbá rẹ̀ abẹ́jà lọ Èkìtì, ẹja lòǹdó, ẹ mọ̀ pé òsèpọ̀ ń bẹ̀. Kò sí nǹkan tá a fẹ́ fowó ìlú yìí ṣe ju ẹgbẹ́ kan ní Yorùbá kó ní calculation wa wrong. 90 billion yẹn, 90,000 youth ní pẹ̀lú 100,000. Ẹ lọ tún calculation yín ṣe, ẹ gba calculation yín lórí. 90 billion yẹn yóò empower 90,000 youth pẹ̀lú 100,000. Ẹ gba calculation yín lórí káwò. 90 billion yẹn yóò empower 90,000 youth pẹ̀lú 100,000. Ẹ ti calculation ìgbọ́dọ̀ mi kẹ́ yọ padà. Àbí tí mo parọ́ ni? Ẹ̀yin tẹ́ ní pé irọ́ ni, 90 billion yẹn yóò empower 90,000 youth pẹ̀lú 100,000. Calculator yẹn ti bọ́dún mi kẹ́ yọ padà, kẹ́ wá lọ sá sórí, ẹ lọ sá sí ibi compressor refrigerator, yóò ṣiṣẹ́ dáadáa. Owó ẹ̀yin tẹ́lẹ̀ wọlé máa tẹ love and like, love and like, love and like, love and like, ẹ máa tẹ love and like, ẹ máa tẹ love and like. Ẹ̀yin tẹ́lẹ̀ wọlé love and like. Ṣùgbọ́n àwọn èèyàn sọ pé àtàrà Ọlọ́run, àwọn ní ọ̀rọ̀ pàtàkì láti sọ lórí ọ̀rọ̀ yìí láti ní ká gbé wá sí live. Àwọn ọmọ gba àwọn ọ̀rọ̀ tó bá
90 billion ní àbí 9 million?
9 billion. 9 billion, ẹ jọ̀ọ́ má bínú, 9 billion ní.
All right, all right.
9 billion bẹ́ẹ̀ ni, 9 billion ní, kì í 9 billion ní, 9 billion, 9 billion, 9 billion ní, kò yé 90 billion, 9 billion. Àwọn èèyàn sọ pé ọ̀rọ̀ yìí wọ́n láwọn fẹ́ dá sí i wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan wà tíjọba lè fowó ṣe yàtọ̀ sí. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan wà tíjọba lè fowó ṣe yàtọ̀ sí kó máa kúnwó wa lóko. Kó jẹ́ 1 billion kó pọ̀ jù, kó jẹ́ 1 billion kó pọ̀ jù. Lọ́pọ̀lọpọ̀ kan wà tíjọba lè fowó ṣe yàtọ̀ sí kó máa kún wa lóko. Wọ́n láwọn pè àwọn bá wa sọ̀rọ̀ láti làwọn yẹn lọ́yẹ̀.
90
ẹ́ 90 billion náà ni. Àwọn èlò di àwọn èlò tí wà lọ 90 billion náà ni. 90 billion ni, kò ṣe nine, kò ṣe ẹ́ kò ṣe 9 billion, 90 billion ni. Àwọn tó ń kọ́mẹ̀tì fẹ́ máa ṣèyí lọ́kàn. 90 billion kò ṣe 9 billion, 90 billion ni. Ẹ wo ìsọ̀rọ̀ ń powó mọ́, àní kó jẹ́ 1 billion ó ti pọ̀ jù. Iye bá dé ó jẹ́ ó ti pọ̀ jù. Kó jẹ́ 2 billion ó ti pọ̀ jù.
Ó sì wà yẹn 1 million ní wọ́n máa pín fún yẹn 90,000. 1 million wọ́n máa pín fún yẹn 90,000.
Iye tó bá dé ó jẹ́ ó ti pọ̀ jù. Wọ́n wá kówó tiwa, wọ́n lọ fáwọn ẹrú aláwò. Wọ́n kówó tiwa, wọ́n lọ fáwọn ọmọ Sáúdí. Àwọn Sáúdí fowó tiwa yọ̀tọ̀ mi. Àwọn ọmọ ọlọ́mọ nígbà àwọn wáyé ìyà, mo wáyé fọlọ́fọlọ́. Tí wọ́n ilẹ̀ wáyé fọlọ́fọlọ́, ẹ̀yin ilẹ̀ wáyé fọlọ́fọlọ́. Alábòsí sì nìyẹn, alábòsí, olè jẹgúdújẹrá, jàgùdà bàbá olè, jàgùdà pálí. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀ ni, iṣẹ́ wo oore wo Saudi ṣe fún yín, oore wo Lárúbáwá ṣe fún yín, tẹ́ẹ̀fì mọ́ kó epo owó tí gbogbo yín pa nílẹ̀ yìí tẹ́ẹ̀mọ́ kó lọ lẹ Saudi? Oore wo Lárúbáwá ṣe fún yín? Ẹ sọ fún wa, oore wo Lárúbáwá ṣe fún yín? Ju pé wọ́n kàn mú ìwé wá, wọ́n bá kà sí wa létí. Ìwé wọn náà kà sí wa, ìwé Lárúbáwá kà sí wa létí. Inú ìwé wọn náà kọ pé wọ́n gbà tí ìdélù wa Aláwọ̀ yóò sọ ọ́nù náà ni ìlú wa lóde tó fi ní wọnú náà. Àwọn náà àgbésọ yìí kọ́lọ́mọ sí wa lórí ibú. Àwọn tó jórí wa alábòsí ni wọ́n, torí gbà tẹ́ ẹ wọlé ibi síbi tẹ́ ẹ wá, ẹ mọ iye ẹbọ tẹ́ ẹ rú. Àwọn babaláwo, àgbò 2,000, ewúrẹ́ 2,000, òbúkọ 2,000, thousand thousand wọn bá yín rú tẹ́ ẹ fi wọlé. Ẹ̀yin náà mọ̀ pé rúbọ ń wà. Èyí kọ́lọ́mọ ṣàánú wa o. Àwọn tá a tún rò pé ọlọ́pọlọ náà kò sí nǹkan kan lórí wọn. Tẹ́ ẹ múrí àwọn ọmọ tíátà tàbí kó kàn lẹ́kọ̀ọ́, kò sí nǹkan lórí tiwọn náà. Àwọn òkè kò sí nǹkan lórí ẹnì kankan, gbogbo wa sí bí ẹni pé àbí ṣé àwọn àbáwá tó fi wálẹ̀ gan, ṣé lónìí mọ bí wọn náà báyìí pé kí làwọn ẹgbẹ́ lè ṣe yìí? Kí ló mọ ìjọ náà mọ pé kí làwọn ọmọ eléyìí ṣe yìí? Ọmọ Yorùbá fúnra rẹ̀ ni wọ́n sọ pé ẹ ṣẹlẹ̀ àwọn àbáwá ìka níwọ̀n wọn èsè yẹn rè, ọmọ Yorùbá ni wọ́n sọ. Nígbà tó jẹ́ pé tó ti kànú ìwé Saudi àti ìwé Israẹli, ó ti kó sí lórí onímọ̀ bú bàbá rẹ̀. Bàbá rẹ̀ kò sí bá àwọn abáwọ̀ èsè yẹn rè, wọ́n sì wà àwọn tí èsè yẹn rè ló sì wà bí àwọn tá a dé yẹn rè. Àbí àwọn bàbá wa tá ẹni èsè yẹn rè, wọ́n sì wá lé bá àwọn ìyá wọn sùn gbà yẹn, wọ́n sì bí àwọn tá a dé yẹn rè. Ìbá bá ti èsè yẹn ṣùgbọ́n òye yẹn rè. Sẹ́yìn tó wà bàbá rẹ̀ èsè yẹn rè, ó yẹ kó orí inú wa tiẹ̀ náà. Wọ́n ti kó gbogbo tó sì kó lé wa lọ́nà ni pé ìwé òun ló jẹ́ kí ló yẹ ká ronú bí ẹni tó lọ́pọlọ mọ́, kò yẹ ká ronú bí èèyàn mọ́. Nígbà tí wọ́n lé ẹ dákun, ẹ bá wa share program yẹn, ẹ máa like ẹ, bí a ṣe like ẹ sí làwọn yóò mọ̀ wọlé sí, àwọn yóò mọ̀ wọlé sí, bí a ṣe like ẹ sí làwọn yóò mọ̀ wọlé sí. Ìwé ni, ìwé ni. Wọ́n ló fi ń dùn mí pé àwọn kan àtàyè pé láfíríkà, ní Nàìjíríà, ká máa ní ilẹ̀ Yorùbá, ká máa celebrate ẹ̀, tá ń celebrate ẹ̀, tá ń gbìyànjú fàyè, àwọn kan sì tún máa mọ̀ pé àwọn kan wà tá a ní tó yàtọ̀. Láwọn nǹkan tó yẹ ká máa celebrate tí ó rí pé nǹkan yẹn a ní nǹkan tó yàtọ̀. Mo dé Ìkọgùsì, mo fẹ́ lè máa ké. Mo dé Ìkọgùsì Èkìtì, Ìkọgùsì Èkìtì, mo fẹ́ lè máa ké. Níbi tó mi mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ti pàdé, omi eléyìí lọ́wọ́rọ́, eléyìí tutù dáadáa, eléyìí tutù tó nǹkan, eléyìí gbóná dáadáa. Omi kan lọ́wọ́rọ́, ìkan òtútù tó nǹkan, ìkan tutù díẹ̀, ìkan wá gbóná dáadáa.
Díẹ̀ ń bọ́ lọ yín.
Fídíò yẹn náà ń bọ̀ lọ náà. Mo débẹ̀, mo fẹ́ lè máa ké. Àwọn ará àta náà tún wá ra ibẹ̀ lọ́wọ́ wọn, wọ́n tún rẹ́ǹtì ẹ̀, àwọn tún fi ń pawó. Àwa ní nǹkan mèremère, a lọ bá rọ́pẹ́ tíbi tí yóò sí lágbàáyé, kọ́pẹ́ kan kó mú di kẹjáde kó sì lórí bí 42 ìbí òsì lá. Àwa láwọn nǹkan mèremère mèremère, àwọn ò lè pèrè wá wò ó tiwa. Àfẹ́ tí wọ́n sọnù textbook tá a kà inú Quran and Bible, kà làwọn máa celebrate tiwa. Àwọn bàbá wa yìí tásánù pàmò àwọn ló lè gbà wálẹ̀, ẹ̀yà ẹ̀jẹ̀ ẹ dìbò fún wọn, Yorùbá làwọn. Àwọn náà tún débẹ̀, wọ́n sojú fọmọ ẹyẹ, wọ́n gbàbọ̀dé eku, wọ́n wá lọ fi 90 billion kó bu ààfin. Wọ́n lọ fi 90 billion ṣe alágbẹ̀ alágbẹ̀. Mo ti rọ́ wá títì kan náà lónìí ẹ̀nà ìwà mọ́ká alágbẹ̀ ìmúra làwà yìí, àpàṣọ àbíkílẹ̀ kan rẹ̀ ìmúra làwà yìí kékeré. Gbogbo ẹ̀sìn ní fáńkọ̀rọ̀ ẹ̀ní fáńkọ̀rọ̀ ẹ̀ní ìmúra làwà yìí kékeré. Aláwo yóò sọ fún pé kálọ̀ fún ayé dànù. Tọ́wọ́ tá a gbá kúrò pọ̀ mọ́ mú tá a fi ṣeré nísìn, ó ní yà ó sì mọ́ pẹ́ sí wọn jù. Bọ̀ gbogbo nǹkan tẹ̀yìn ṣe ní ẹ̀sìn tí ẹ fi ń tako ẹ̀sìn Yorùbá ni, ẹ fi ń tako ẹ̀sìn ìbílẹ̀ tiwa ni. Èyí tẹ́mi fẹ́ sọ ni owó Nàìjíríà hot cake ni, àjọ náà ni. Tó bá jẹ́ wípé ká máa bà náà ni, àwọn ṣẹ̀ṣẹ̀ náà nílò owó, àwọn ṣẹ̀ṣẹ̀ náà nílò owó. Apẹ̀rẹ̀ kó fún yàn ní ẹ̀kú nọ́mbà àgbàgbáyé tí a ti lè yàn kó fún gbogbo ibi tá à ń sọ yìí, tá a ti ní nǹkan mèrè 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 mèrè, tá a ti ní nǹkan mèrè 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 mèrè, ẹ kó fáwọn náà ká fi tún bẹ̀ ṣe, káwa náà gbé fáyé. Ẹ̀yin ẹ̀jẹ̀ Torí sìn nígbà tí Ìkọgùsì tí wọ́n rí pé àwọn kan tí wọ́n máa jákè, ìjọba lọ sí Ìkọgùsì, wọ́n ta ibẹ̀ fún private body, fún àwọn aládàáni. Àwọn aládàáni ló ń gbowó bẹ̀. Tí a fẹ́ wọ Ìkọgùsì ní ìsìn báyìí, ẹ mọ̀ ní 2,500 ẹnì kọ̀ọ̀kan. Nígbà tó ti di ibi tí wáyé pé wò, ìjọba tó tà fún yàn, wọ́n ti sọ́dọ̀wọ́. Ìjọba tí wò fẹ́ àlùpàá olóye ènìyàn ló ń gbọ́ wa. Wọ́n tẹ́ káwọn ìbá dá sínú pé ǹjẹ́ ní níbi tí ìlú dé yìí tí tẹrú tọmọ ń kígbe, ọ̀tọ̀ nígbé epo, ọ̀tọ̀ nígbé ìrẹsì, ọ̀tọ̀ ní pé kò ṣiṣẹ́, ọ̀tọ̀ ní pé kò sóúnjẹ. Ǹjẹ́ àwọn ìjọba wa rí bí ẹni pé bí ń pa wá? Ǹjẹ́ wọ́n rí bí ẹni pé ní à ń jẹ wá? Ǹjẹ́ wọ́n rí bí ẹni pé kò sóúnjẹ? Wọ́n ní nọ́mbà làwọn pèsè fún ẹni tí wọ́n bá pè wọlé, 070610999 làwọn yẹn máa pèsè, 070610999, 070610999. Kó ẹni tí wọ́n lọ́la ẹ̀ máa ń ta láì.
09911.
07061099911, 07061099911. Àwọn èèyàn kò sí. Ẹ bá wa dá sí i. Wọ́n lówó wa pé ká máa kó sílẹ̀ Saudi ni. Wọ́n nílẹ̀ Saudi náà tẹ ó ní wọ́n lówó tí ìbá náà sílẹ̀ Saudi náà. Wọ́n ní tó a di ọdún tó ń bọ̀ á lọ kéré ẹ̀. Owó tá a kó fáwọn Lárúbáwá 90 billion, wọ́n ní yóò ti lé, yóò ti wọ bíi 1 trillion. Á wà lọ kó nǹkan wa padà. Àyè bẹ́ẹ̀ kọ́, fún ẹ̀ tẹ̀sẹ̀ wọlé, tẹ̀sẹ̀ bá dá sótò ìpín tẹ̀sẹ̀ wọlé bá ti like like like. Ọ̀rọ̀ 90 billion tí bàbá wa, olórí wa, president wa tó fi ránṣẹ́ sílẹ̀ Saudi là ń sọ̀rọ̀ lórí. Wọ́n ní 90 billion àwọn fi ran àwọn tí ń lọlẹ̀ Lárúbáwá, àwọn fi ràn wọ́n lọ́wọ́. Wọ́n kó sí wọn lọ, wọ́n ní kó sí wàhálà. Ìlú yìí á lówó dáadáa, owó wa náà sì ní kò ebi òkú pa wá. Kálọ́mọ́ fowó wa wò bọ̀ ààfin Saudi. Àwọn bàbá wa, àwọn olórí wa, wọ́n ní kálọ́mọ́ fowó wa wò bọ̀ ààfin Saudi. Hello.
Ta lọ́lọ́run.
Orí òtò lẹ́wà.
Mo ní kí nǹkan dá sí, kí nǹkan sọ one or two things pàtó kìíní ìṣe ètò tèmi yìí. Ìgbà tí mo rí nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì, federal government ṣe ẹ̀ wò pé nonsense tó táyà yìí ó sì. Wọ́n kàwé, but wọ́n learn from history. Àwọn mùsùlùmí yìí náà dẹ̀. Nǹkan tí Mansa Musa ṣe tó báyé Mali jẹ́ dọ̀là.
Máa pa.
Mansa Musa ó kó gbogbo resources Mali, ó kó lọ sí Saudi.
Ìgbà gbọ́dọ̀ wọn.
Gbogbo gold, gbogbo everything Mali, ó gbé lọ sí Saudi. Ìgbà tó máa lọ ná gbogbo arúgbó arúgbó burúkú. Nígbà tó máa padà dé báyìí, kò sí nǹkan kan nílùú yẹn mọ́. Ó báyìí Mali jẹ́ títí dé for us to learn from. Tí gọ́ọ̀mẹ̀ntì Tinubu, accountant ni.
Hello. Nẹ́tọ̀kì yóò gbádùn. Ẹ wò. Hello.
Hello? Hello?
Ẹ mo àgbọ̀ yín.
Hello? Yeah. So mo ní wọ́n sì lọ ń yá owó láti fi ṣe ìjọba. Ṣé irú gọ́ọ̀mẹ̀ntì bẹ́ẹ̀ tó yẹ kó tún lérò pé òun fẹ́ lọ arúdá owó igbó atúlọ̀ lọ ruwó sí náà?
Inú owó tó yá náà wọ́n tún inú owó tó yá náà wọ́n tún ti yọ.
Kò sí nǹkan Àbí ó dàbí pé kíyàn lọ yá owó tó fẹ́ fi ṣe business, kó wá gba, kó wá kówó náà, kó gba club lọ, kó lọ máa fi ṣàyé ní club. Wọ́n wá mówó tí owó tán lọ yá, wọ́n lọ fi wòran ìran àwọn gods sí Saudi, because nǹkan tó lọ bọ́ ń bẹ̀, kò sí Ọlọ́run, kò sí Olódùmarè nínú Quran yẹn. I'm being honest. Nǹkan tó wà nínú Quran is gods, àwọn ọlọ́run kéékèèké iná lọ ń tepo sí tán tó.
Àwọn ọlọ́run ogun mẹ́rin tí ogun mùsùlùmí kọjú sí.
Nígbà tó bá parí gbogbo àjì wọn yẹn, wọ́n á pẹran, wọ́n á pa gbogbo ẹ̀. Kí ẹ̀jẹ̀ ẹran yẹn, kí wọ́n fi ń ṣe ní Saudi? Millions of people ló lẹ̀ lọ every year. Each person dẹ̀ máa pẹran.
Blood tonic aláwọ̀.
Ẹran yẹn, kí wọ́n fi ń ṣe? Kí wọ́n fẹ̀jẹ̀ yẹn ṣe?
Blood tonic aláwọ̀.
Ẹgẹ́ So mo kàn ní kí n dá sétò ní government yẹn o is a big bàbá ẹ ó yẹ kọ́lẹ̀ ráyè sọ̀rọ̀.
Yes sir, ẹ ṣe àdúgbò o. Wọ́n ní ìjọba tó lọ yáwó tó kó lọ Saudi, àpẹẹrẹ pa nílò owó náà ni. Nígbà yẹn alọ́yáwó lọ́dọ̀ Sinko, akólọ́dọ̀ Lárúbáwá, ọ̀dọ̀ àpẹẹrẹ pa lówó, àpẹẹrẹ pa nílò owó náà ni. Síbẹ̀ yìí máa yáwó sí bọ́jẹ́ẹ̀tì ni. Wọ́n tẹ́tẹ́ wọlé, ẹ máa bá a ti like like like. Wọ́n tẹ́tẹ́ wọlé. Alẹ́ yáwó lọ́dọ̀ Saudi, adọ́dọ̀ Sinko, akólọ́ Lárúbáwá, àpẹẹrẹ pa nílò owó ni. Wọ́n tẹ́tẹ́ wọlé, máa tẹ like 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 kí ètò ìlú bàdé gbọ́dọ̀ àwọn èèyàn tó fẹ́ pè wọlé. Ìjọba Nàìjíríà, ìjọba bàbá wa, ìjọba olórí wa, ọmọ wa ni ọmọ wa ló lè ṣe ẹjẹ́ ó ṣe. Wọ́n ní wọ́n yá ọ̀pọ̀lọpọ̀ owó láti fi túlù wá ṣe. Wọ́n kó tá a yá ìgàn kí láàfin ṣe kò ní ìwúlò kankan. Wọ́n sì kó pam, wọ́n bùnú òṣùwọ̀n Nàìjíríà, wọ́n sì kó lọ Saudi 90 billion. Àyẹ̀wò 90 billion yìí, bá a bá pín láàrin ẹ̀yàn, wọ́n ti gbé 90 billion míì dé o. Wọ́n ti dá 90 billion wá padà. Hello.
Hello, Tayọ náà.
Kábíyèsí Lódùmarè, orí ètò lẹ́wà. Hello, orí ètò lẹ́wà.
Ẹ mò ń gbọ́ ẹ, ó mọ. Mò ń gbọ́ program yẹn. Ẹ̀sìn Mùsùlùmí wa ti mọ̀ pé ẹ̀sìn irọ́ ni, ẹ̀sìn oníjìbìtì ni. Ṣé nǹkan tá ń pè ní àláàtì nìyẹn nínú ẹ̀sìn wọn? Ìjọba lọ yá owó nílẹ̀ olórìṣà ní China. Òrìṣà náà ń bọ́ ń bẹ̀ o. Wọ́n wá kó ẹ̀yin tẹ́tọ́ pé ẹ̀sìn Allah. Wọ́n wá kó owó òrìṣà fún yín. Ẹ̀ wá gbà tẹ́bi pa ìlú. Ẹ̀ wá ẹ̀yin náà wá fẹ́ kó 90 billion. Allah yín ò dẹ̀ sọ fún yẹn pé owó yẹn ò kì í ṣe pé àrámù ni.
Wọ́n ti gálà létí lọ.
Allah ò lè sọ fún ẹ pé àrámù ní irú owó bẹ́ẹ̀ yẹn.
Wọ́n ti gé létí lọ.
Sórí tẹ́ bá fẹ́ ba ìlú kan jẹ́, wọ́n fẹ́ ba ìlú kan jẹ́, ẹ kàn mú mùsùlùmí kan lọ ọbẹ̀. For the next 20 years kẹ́ padà lọ bẹ̀. Ìlú yẹn máa bàjẹ́ ni.
Yóò ti dúró, yóò ti dìgbà.
Àwọn alálẹ̀
Mùsùlùmí kan ni ẹ mú lọ, gbogbo ọmọ ọdún 8 ní ìmọ̀ fún lóyún wèrè.
Fún wọn ṣe. Ẹ bẹ́ẹ̀ kan lọ bẹ̀. Ẹ bá fẹ́ tún ìlú kan ṣe, kí ìlú yẹn tùbà kó tòrò. Ẹ fún babaláwo kan lọ ìlú yẹn, kẹ wá bóyá ká wá fi wọ́lẹ̀ ní after 20 years kẹ wá padà lọ kẹ lọ wo nǹkan tó máa ṣẹlẹ̀. Sórí.
Mùsùlùmí máa gbòòrò sí ni, ọmọ ọdún 8 ó mọ̀ fún lóyún kí wọ́n fẹ́ yóò jẹ mọ̀ọ́mọ̀.
Ẹ̀rú wọ́n máa wò láì ṣé babaláwo máa lọ ibì kan kò ní mẹ́nìbọ̀dì lọ́ta. Babaláwo is a problem solver. Ẹ máa kó sọ̀rọ̀ yín wá bá a bá yín sọ̀fọ̀ ẹ̀, kò dẹ̀ ní ẹ̀sìn tẹ́ ń ṣe pé ẹ máa wọná. Kò dẹ̀ ní gbé ẹjọ́ ẹlẹ́bi fáláre bẹ̀ mùsùlùmí tó bá jẹ́ mùsùlùmí àti ẹlẹ́sìn míì jọ ń jà, torí pé ẹ ti jẹ́ mùsùlùmí, wọ́n máa gbé ẹ̀bi fún aláre ni.
Bó ṣe rí ẹ̀ parọ́.
Ká bá wa béèrè lọ́wọ́ àwọn mùsùlùmí, torí Allah ò kì í ṣe Ọlọ́run Elédùmarè, ó yàtọ̀.
Kábíyèsí Olódùmarè.
Ọlọ́run Elédùmarè ti wà lójúbọ, Ọlọ́run wà, Ọlọ́run ní ojúbọ. Anything tó bá dẹ̀ ti ní ojúbọ, òrìṣà ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹnì kankan tó bá ti lójúbọ,
Kàbá lójú wàhálà o.
Òrìṣà ni, kì í ṣe Òrìṣà ni
Òrìṣà ni. Gbogbo mùsùlùmí ayé, Kàbá àwọn kọjú sí. Olódùmarè sì lójúbọ wọn kan.
Kàábà láti wà ní ilẹ̀ Yorùbá kò ní ojúbọ. Allah tí ò tó Ọ̀ṣun, tí ò tó àwọn òrìṣà wa, tí ò lágbára kankan, tí ò ní kò pàpọ̀ mírèkù rí. Àwọn èèyàn dẹ̀ wọ́n dẹ̀ brainwash àwọn èèyàn, wọ́n dẹ̀ da orí wọn rú. Wọ́n wá ń parọ́ fún wọn pé wọ́n iná tí bàbá wọn dálẹ̀ pètò.
Allah lójúbọ tiẹ̀, Torí gbogbo mùsùlùmí ayé tá ti fẹ́ bá làwọn sọ̀rọ̀, kàbá àwọn dojúkọ. Gbogbo mùsùlùmí ayé pátá bá làwọn sọ̀rọ̀, kàbá àwọn dojúkọ. Ní ẹ̀yí kábíyèsí Olódùmarè, kábíyèsí fáwọn. Hello.
Ta lọ́lọ́run.
Orí ètò lẹ́wà.
Ẹ kú ètò, ó kí yín, ẹ kú ìyànjú o.
Sẹ́yìn náà fẹ́ gbàdúrà 90 billion ní ká sọ fún bọ̀dá wa Bọ́lá Ahmed.
Ẹ kú kó lè dá.
Yes Ẹ wò ó.
Ẹ kú kó lè dá o. Ṣe rí ìlú wa ẹ́ ó ṣe mí láàánú fún ìlú yẹn. Very sorry to say ìbọn ẹ wo gbogbo àṣẹ, ẹ wo bí ìlú ṣe rí, olúkálùkù ló ń pariwo, tọ̀tún ń pariwo, òsì ń pariwo, kò sóúnjẹ, kò síná, kò sómi. Ẹ jọ 90 billion yẹn, ṣé tó máa fi dá iléeṣẹ́ lẹ̀ nílùú Nàìjíríà yẹn, ǹjẹ́ mo ẹgbẹ́gbẹ́ pẹ̀lú èèyàn tó máa benefit nínú 90 billion yẹn?
Àwọn òróró
Ẹ wá kó, ẹ ń kó gba ìlú àwọn àràbó lọ.
Wọ́n lọ fi
Láti fi lọ ṣe kí ni? Láti fi lọ ṣe kí ni? Èrè wo la fẹ́ kó bọ̀ ń bẹ̀? Ṣé tá a bá ṣe ń bọ̀ látọ̀hún yẹn, ṣé ó máa jẹ́ kí economy wa kó boost ni, àbá àǹfààní wo ló fẹ́ ní fún wa nílùú ẹ̀sìn tó pé kò ń ṣẹ̀sìn títí wa? Ta lọ́lọ́run nínú ọdún fátẹ̀ǹṣe lẹ́nu ọjọ́ mẹ́ta ìmúra àwọn àfihàn tẹ́ fi hàn. Ẹ wo àwọn òyìnbó bọ́n ṣe wá láti ìlú wọn tó ń wá wo nǹkan tá à ń ṣe nílùú wa.
Orí àwọn tí wo ewu.
Ǹjẹ́ tíjọba bá náwó sí ìṣẹ̀ṣe yìí, ṣé wọn ò rí pé ó máa boost economy wa ni? Tó bá tún ṣe, tó ń gbé lárugẹ, àwọn tó tún jù báyẹn lọ á tún wá. Wọ́n wá gbé economy wa lárugẹ nípasẹ̀ ìṣẹ̀ṣe yìí. Mò ń gbọ́ tí márùn Amẹ́ríkà kan sọ pé Yorùbá òun ni orísun ẹ̀sìn yìí. Ṣé kò wú wọn lórí ni? Àràbò Arabic tá à ń sọ yìí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ń ṣe àpèjúwe kan. Ṣé Ọlọ́run ò mọ̀ pé àwọn kan wà tó ń sọ Yorùbá ni? Ṣé Allah wọn ò mọ̀ pé àwọn kan wà tó ń sọ Ìgbò? Àbí kò mọ̀ pé àwọn kan wà tó ń sọ Haúsá? Ó ṣe wá jẹ́ èdè Arabic ló fi gbé Kùránì kalẹ̀? Ó fi hàn pé àwọn tó gbé èdè yẹn nìkan ló gbé Kùránì yẹn fún. Kò ń ṣe gbogbo àgbáńlá ayé. Ọmọ tèmi bí tó jẹ́ ọmọ Yorùbá ń sìn mí ní láti kọ lédè Yorùbá kó tó gbọ́ Yorùbá.
Bẹ́ẹ̀ni o.
Automatically ó máa ma sọ Yorùbá ni.
Bẹ́ẹ̀ni.
Ọmọ tó gbé sílẹ̀ Arabic, wọn ò ní láti kọ ní Arabic kó tó gbọ́ Arabic.
Bẹ́ẹ̀ni o.
Àwọn tiwa tó wá ń ṣe ẹ̀sìn yìí, kó tó lè ṣe ẹ̀sìn yìí, kó tó lè mọ nǹkan tó wà nínú ẹ̀sìn wọn, láti lọ kọ́ èdè Arabic yẹn láti lè sin Ọlọ́run tí wọ́n ń sìn yẹn. Ṣé kò yẹ kó rí wá pé ẹ̀sìn yìí ò ń ṣe ẹ̀sìn tiwa rárá rárá rárá, ẹ̀sìn àwọn àràbò ni? Wo Bíbélì náà tó ń pariwo, èdè Gíríkì náà fi gbé kalẹ̀ o. Àwọn èèyàn tu sóyìnbó la fi lè understand ẹ o. Tó o bá àní lè gbàgbọ́ yí ẹ̀. Ó fi yé wa pé Ọlọ́run fi rọ àwọn tóun gbé kalẹ̀ fún nírọ̀rùn fún wọn pé ẹ̀yin ni mo gbé èdè yìí kalẹ̀ fún, ẹ̀yin náà lẹ gbédè yìí, ẹ máa fi èdè yìí máa fi sìn mí. Ó dẹ̀ wà nínú Kùránì tó sọ yìí náà pé Ọlọ́run fún oníkálukú ní ẹ̀sìn ẹ̀ pẹ̀lú èdè ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣé ó wà ò pé ni?
Suratu Ibrahim.
Ṣé ká ro kó ká padà sílé, ká wo pé ẹ̀sìn yìí kò ń ṣẹ̀sìn wa, ẹ̀sìn náà ló dẹ̀ wá ń dà lóru yìí. Wọ́n bá fẹ́ sún àwọn ìní sìn, wọ́n á ní kán fi Kúránì búra, wọ́n á ní kán fi Bíbélì búra. Lẹ́yìn tó bá fi búra náà tán, wọ́n tún máa padà sídìí ìbàjẹ́ tọ́lọ́run ò ní ṣe, nǹkan kò dẹ̀ ní ṣẹlẹ̀ sí wọn. Wọ́n wá ń bẹ̀rù àti lo ohun ìṣẹ̀ṣe fi búra tó mọ̀ pé yẹn ò gbàgbàkúgbà.
Bẹ́ẹ̀ni o.
Ẹ̀sìn ìṣẹ̀ṣe ò gba rẹ́dẹ̀rẹ́dẹ́, kò gba àbàjẹ́ láàyè, lẹ̀rú ṣe ń bà wọ́n pé eléyìí àwọn gbọ́dọ̀ fún eléyìí tó àwọn oníbàjẹ́ táwọn fẹ́ ṣe. Táwọn bá fún eléyìí máa tú wọn láṣìírí. Gbogbo wọn ṣe ń sá fún ẹ̀ṣà sí. Orí wọn pé ní mo rò pé Ọlọ́run, mo sọ́rí bàbá wa Tinubu, mo rò pé bàbá yẹn pé mo sọ́rí o, mo sọ́rí o. Mo rò pé 90 billion tóun ó dùn mí pé 90 billion tóun fẹ́ kó àrùn yìí, èrè kí ló fẹ́ mú wá fún wa?
Kò 90 billion kò mú èrè kan wá o.
Wá fún wa lórílẹ̀‐èdè wa, kò mẹ́rin kankan wá fún wa. Ok, àwọn Kìrìsìtẹ́nì náà tó wá fẹ́ lọ náà sí náà, Kìrìsìtẹ́nì wá fẹ́ lọ Jerusalem, ẹ máa lẹ́ máa kó 90 billion fún wa, àbí?
Bẹ́ẹ̀ni.
Àwọn náà lọ bàánú ẹ̀ lọ́hùn.
Owó ló ti wá.
Wà lọ fowó nú jẹ́. Nítorí kíni?
Owó pọ̀ lẹ́ni.
Nítorí kíni?
Ó pọ̀ ní.
Ó ń dùn mí, ta lọ lọ́ọ́ jẹ́ kí n fi orí afẹ́fẹ́ lẹ̀ kẹ́lómi dá sí. Ó ká mi lára. Ẹ kú ètò, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́, Ọlọ́run á máa fún yín ṣe, Ọlọ́run á máa tì yín lẹ́yìn. Àwọn
Lálẹ́ wa, wọn ò ní fi wálẹ̀.
Àbí?
Ayé gbẹ̀yìn gbẹ̀yìn gbẹ̀yìn, àwa náà láyé máa borí.
Láṣẹ Olódùmarè.
Láṣẹ Ifá aláṣẹ Elédùmarè.
Àwa ti ń ká pé ká mọ̀ bà náà ni káwọn ṣẹ̀ṣẹ̀ náà kó bá wọn 90 billion wa, àbí? Kìrìsìtẹ́nì, ẹ̀yin náà kílèmù ti yín 90 billion ni, kì í pọ̀ jù, àbí? Ah, ọlágbára. Mùsùlùmí ò ní lè sọ̀rọ̀ lórí ẹ̀ ṣé wọ́n ti kó gbogbo àwọn àtàlẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ náà ni. Mùsùlùmí ò ní lè sọ̀rọ̀ lórí ẹ̀ tí wọ́n ti kó gbogbo ọlọ́pọlọ lọ, wọ́n ti fáwọn ọlọ́pọlọ lọ. Ẹ̀sìn làwọn fi ń ṣe. Ẹ pé olú pẹ́sidẹ̀ntì wa, ẹ wọ́n pé 90 billion, Allahu Akbar, wọ́n gbìyànjú, Allahu sẹ́lẹ̀ sáré, Allahu kẹ́lẹ́ nígbà máa tọ́ra yín. Pẹ́sidẹ̀ntì yín tálà òrí gbé wọlé tó fẹ́ wọlé tó ń rúbọ kí ìgboro gbogbo gbogbo tó wà lẹ́kọ̀ọ́ tó òjìrì wọ́n ti gbú, wọ́n ti lọ rúbọ ní Haúsá kó tó di pé wọlé. Ṣùgbọ́n wọ́n ti kàwé yẹn fún gbogbo wa. Ká má sọ̀rọ̀ nípa ẹ̀sìn, ká sọ̀rọ̀ nípa kí ni ọmọ ìlú gan lè benefit bá a ṣe pọ̀ tó yìí. Hello, ẹ ti wà lórí ètò. Hello.
Hello.
Ó yá, ẹ ti wà lórí ètò. Orí ètò lẹ́wà.
Hello.
Hello, àwọn ẹni tí ń gbọ́ yín. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kálẹ́, ẹ kú ètò.
Olódùmarè ló ń tò ó.
Ẹ lágbọ́ Ọlọ́run, Ọlọ́run máa fún yín ṣe, ẹni kú sọ́nà bí efin.
Àṣẹ o.
Question lèmi kàn fi béèrè. Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún wọn pé wọ́n lọ yáwó ní ìlú ẹlẹ́bọ, ṣó yẹ kán gbà kán gbé lọ Mẹ́kà?
Ah, Mẹ́kà, kí ló kẹ Mẹ́kà pẹ̀lú owó ìlú ẹlẹ́bọ? Mẹ́kà tó nídìí owó, àwọn tó ń lanú lẹ̀ báyìí.
Mẹ́kà nídìí owó.
Wọ́n ń lanú lẹ̀ báyìí.
Ẹ tó question mo fẹ́ béèrè. Àwọn ọmọ Yorùbá wa tó yẹ pé wọn ò ní ọpọlọ, ìlú wo ni Muslim country wo ló ń produce nǹkan tó dáa sí gbogbo in the whole world?
Wọ́n produce
Tí àwọn olórí àwọn tó rí wọn ti burú, tó yẹ pé ẹ̀sìn náà fi ń tàn wọ́n jẹ. Ìlú Muslim wo or ìlú Christian wo ló ń produce nǹkan bí nǹkan tó fi ń pààyàn làwọn máa ń produce? Ṣẹ́rí àti bàbá Tinubu tó ń sá fún àwọn Muslim pé kó má bọ̀ oúnjẹ, bóyá Muslim pọ̀ ju Christian lọ ni, or Muslim nìkan ló dìbò fún. A máa wò ẹjọ́ di 2000 àtàwọn olórí burúkú tó máa ń pòwe pé ọmọ ọmọ ẹni kì í ṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ́ sí ń dì. Àwọn náà sunkún káàkiri lórí social media tẹ́bí ń pa ju ṣẹ́ mọ́.
Bẹ́ẹ̀ ni, àwọn náà wọ́n kà
Ebi ṣe wọn tí
wọ́n gbowó sẹ́wọ̀n.
Wọ́n gbowó ṣẹ́ bọ̀ tí ṣé àwọn náà kì í ra nǹkan ni, ṣèbí ebi jọ ń pa wá ni.
Ọ̀run ìyàbò ìsọ̀rọ̀ ẹnìkan.
Ebi jọ ń pa wá ni. Saudi fowó tún lu wọn ṣe. Àwa àlọ́ náà àní ọkàn bí wọ́n kó 90 billion lọ Saudi. Ayé Nàìjíríà ti bàjẹ́ o. Àtìgbà tán ti bí wa pé Nàìjíríà ṣé Nàìjíríà lè dà mọ́?
Yóò dáa.
Pásítọ̀ àtàfà tó bá sọ pé kán gbàdúrà fún Nàìjíríà, orí burúkú ló máa ṣe.
Àfẹ́yọ̀ mọ́, ó ti dàbá. Ẹja nígbà pé yóò dáa. Ẹ mọ́ tún fi pè sí kó lè bàtà náà lè tà ń sá. Ṣùgbọ́n ìfẹ́ kọ́rọ̀ wọn ká mi lájú. Torí èmi gọ́ tí wọ́n bá tí wọ́n yóò ká mi lájú, èmi gọ́ mọ́ mi pè jáde. Ṣùgbọ́n ìlú tẹ́bí ń pa, ẹ máa dé Nàìjíríà ti pẹ́. Ẹ tó bá ti dé Nàìjíríà láti bí 20 years ago, tó padà dé Nàìjíríà, yóò fẹ́ lè bá Nàìjíríà sunkún. Torí alágbe ti pọ̀. Gbogbo ìlú kìkì alágbe, bí adélé àgbẹ̀ ni, bá lè ń sagbe báyìí, ìyáálé lè ń sagbe. Láwọn tí ó sì ń gbà kan. Tá a ti wá lòjọba kan tán, a rẹ̀ pé tí ìjọba ti jáde pé ìjọba ti last one, ó tún jáde délé lọ. A mọ̀ fi dún yẹn dún, fi dún yẹn dún, fi dún yẹn dún. Tó yẹ kí olórí tá a mọ̀ sí president, tó yẹ kó tiẹ̀ lé ànájẹ jáde pé òun fi 90 billion fún subsidy ájì, fún subsidy pé ẹ lọ kówó sínú òǹlù. 90 billion tẹ́ ẹ kó sí wọn yẹn, èrè kí ló fẹ́ mú wá?
Torí èmi mọ̀ wò pé téèyàn fẹ́ ṣòwò, kéèyàn ṣòwò, téèyàn jèrè bọ̀ ńbẹ̀ ni. Èrè kí ni ìlú yìí fẹ́ jẹ bọ̀ níbi ká kó 90 billion fún Lárúbáwá? Ẹ lọ yáwó China, ẹ lọ yáwó lu ẹlẹ́bọ, ìlú àwọn tuntun tuntun tuntun, ìlú àwọn ẹlẹ́bọ, wọn ò lálàá, wọn ò ní Jésù, wọ́n sì lè yẹ́yìn lówó, wọ́n á yẹ́yìn lówó, ẹ wá kó lọ sílùú àláwò, àwọn ọmọ àláwò sì ń mo sì lè jẹ́ tiẹ̀ pé bàbá wa president ìbúdá ti rí wọ́n gbà lọ tí wọ́n ní. Ẹ bá sì wà nú ẹ̀sìn yẹn, ó yẹ kí nǹkan mọ̀ pé bóòlù wọn, ó yẹ kí ẹ bá sì wà nú ẹ̀sìn yẹn, ó yẹ kí n béèrè òkè, ó yẹ kí n béèrè lọ́wọ́ rẹ̀ pé báwo ni wọ́n ṣe ń ronú yìí tó sì fi wà nínú ẹ̀sìn yìí, ẹ̀sìn tí ó sọ wípé ìlú tí prophet bá ti wá bẹ́ẹ̀ bá ti débẹ̀ ẹ̀sìn yín ẹ ti ó ń gbọ̀n, ìlú tí ànábì ti wá bẹ́ẹ̀ bá ti mọ̀ ṣe débẹ̀, èdè ibẹ̀ láàṣọ lọ́run. Ẹ̀sìn tó gbé ìlú kan lórí ìlú kan, ẹ̀sìn tó gbé ẹ̀yà kan kájìyà kan lọ. Wọ́n sì wá kà fún wa núwèé àwọn tó jẹ́ lórí ìlú yìí, àwọn náà sì gbé wa lé Lárúbáwá lọ́wọ́. Owó tá a bá pa àti tá a pa tí ó tó tẹ́bí ń pa àwọn èèyàn àti tá a yá àtúnjẹpọ̀ àlọ́kọ̀ fún Lárúbáwá ìlú aláwọ̀. 07061099911, 07061099911, 07061099911. WhatsApp nìkan ni àwọn yóò pèsè. Wọ́n ti àwọn kan sọ wípé àwọn mùsùlùmí ni wọ́n ní bí bàbá ṣiṣẹ́ ló dà sẹ́yìn pé táwọn ọmọ wa ìyá wa tó máa lọ sí Saudi wọ́n gbàdúrà fún Nàìjíríà, Nàìjíríà ó da, àdúrà náà lọ́rọ̀ wá nílò àdúrà èṣù yín ti yín kèṣù yín. Ọdún kelóní tẹ̀sí lọ sáré lọ gbàdúrà fún Nàìjíríà, sádùá yín gbà bẹ́ẹ̀. Àdúrà èṣù yín, àdúrà Saudi yẹn èṣù yín. Ẹ pinnu pé ọdún eléyìí ẹ lọ, ẹ fẹ́ gbàdúrà yín lé. Ẹ pinnu pé ọdún eléyìí o ẹ lọ, ẹ fẹ́ gbàdúrà yín lé. Àdúrà wọn ní Amẹ́ríkà ṣe, UK, ẹ̀mọ ẹ̀wọ̀n wa tó wà mẹ́, àdúrà wọn tún ṣe tó fi dígbà ìlú aládùúà, ìlú Ọlọ́run ni ó ṣe, Ọlọ́run ni ó ṣe. Nàìjíríà wọn ti tó wọn gbàdúrà, Ọlọ́run ti lẹ́pọ̀ ògùn náà wà o. Ẹ̀rí àwọn ọmọ gbàdúrà, Ọlọ́run ti bá dókítà lọ sí sùn. Wọlé wọlé, gbogbo ẹ̀ tẹ̀sẹ̀ ń wọlé, ẹ máa tẹ like like like, love and like, love and like, káwọn èrò káwọn tó pọ̀ lè bá ń jàpá nẹ́tò. Nàìjíríà wọn gbàdúrà, Ọlọ́run ti lẹ́pọ̀ ògùn náà wà o, káwọn wá wà wọlé, ẹ̀ bá pẹ́ owó tuntun pẹ́lẹ́ wọn Ọlọ́run ní gbẹ́dẹ́dẹ́. Nàìjíríà wọn gbàdúrà, Ọlọ́run dákun, kì í sì wá bá dókítà, bóde bá ṣe dáa tó, sọ kí ìgbọ́dọ̀ kí ìbá dókítà lọ tútù. Ní tíjọ ní táyé pé ìjọba ní ó fix ẹ̀, ṣé kí ìgbàdúrà kí wọ́n mú náà wá, ní táyé pé ìjọba ní ó fix ẹ̀, nígbà táwọn ìjọba yóò fix ẹ̀, ẹ wá fàdúrà ràn ìjọba lọ. Ẹ ẹ lọ sí Saudi lọ fàdúrà ràn ìjọba lọ, sádùá yóò wá gbà ní. Ẹnìkan sọ fún mi lẹ́ẹ̀kan níbi àwọn ti gálà ó lè ti lọ, ó customize etí ni o, nínú pé ẹ̀kan ti gílẹ̀ sí àwọn customize etí, tí a customize etí bẹ́ẹ̀ ṣe ń lọ bẹ́ẹ̀ kó fún látijọ́ yìí, ṣé ká kó wo yín waste ni fún tẹ̀sán lu tiyín náà kó máa tún lu tiyín náà ṣe, kó mọ́ dàbẹ̀ ní kó bẹ́yà ipá aláwọ̀ fẹ̀ ká, àbí ṣé ká pípa aláwọ̀ ká ìlú wa ni, ilẹ̀ Saudi nìkan nípa rẹ̀ ká, làwa fi ń jẹ gbèsè, là ń gbèsè lọ Saudi. Aláwọ̀ sì wá lè jókòó kó ronú ara ẹ̀ pé àwọn ọmọ tí ń kó wáyé níjẹ́ báwọn túlù wọn ṣe láwùsá ń jẹ síra ó múra fèsì àlọ́ ló fi àjẹ yín, àwọn ẹrú aláwọ̀ tó wá bí gan ló fi àjẹ yín, wọ́n ti pè wọ́n ṣe owó yín pẹ̀lú two textbook. Mùsùlùmí wọ fanatics tó wọ́n mi yẹn táíwò tó aláwọ̀ rẹ̀ jọ lójú ní kálá rẹ̀ pamí lálẹ́ yìí, táíwò tó aláwọ̀ rẹ̀ jọ lójú ní kó pamí lálẹ́, sọ́dọ̀ ìjọba ti pamí lálẹ́, ojú tí aláwọ̀ rẹ̀ ojú ti gbà ní rẹ̀. Irọ́ ni, irọ́ ni.
Àwọn náà lè kọ̀wé kákọ́ tó wà síbẹ̀, kákọ́ síbẹ̀. Àwọn náà lè kọ̀wé bí kákọ́ tó wà síbẹ̀. Ṣebí lọ́mọ gorí lọ́nà ni. Ṣùgbọ́n àìkọ̀wé tí wà ń gan ẹ tó fi ń bú wa pé ẹ̀rọ ìṣẹ̀ṣẹ̀ gbà táwọn náà kọ́ tiwọn pé táwọn náà kọ́ tiwa. Wọ́n sì wà kọ̀wé lé tí wọ́n sì wà gbé láwa lọ. Àìwé tí wọ́n làá fi wá ń ṣègbèsè ayé tiwa. Mùsùlùmí ò lè dá dúró mọ́, àfi tálàbà sọ, àfi tí alábà ṣe. Ó tún ti wá dé inú ìjọba débi wípé owó tẹ kí ìjọba ó fi túlù ṣe Ìsìlámù aláwọ̀ èyí ni wọ́n kó fún. Àwa lọ kówó tẹ kí wọ́n fi túlù eléyìí ṣe fún ọ̀ràn Lárúbáwá. Ṣé bí ìjọba ó sì wá wọn lọ ní àwọn ìjọba àná báwọn náà lè ṣe ni ìjọba tòní òun náà tún pawọ́lé táwọn ìjọba àtàná ṣe láti máa kówó tí wọ́n yálẹ̀ Ṣáínà lọ fún Lárúbáwá. Lárúbáwá kò tẹ̀ kíní kọ́ kí ni jówó ẹbọ fún kí ni jówó ẹbọ, kí ni jówó ẹbọ. Àwọn àfáà tí wọ́n jókòó sọ súná gan tẹ́ bá débẹ̀ kẹsàn-án mọ́ pógun yìí owó yìí oògùn owó ni àfáà gbà yóò kó pọ̀ mọ́wọ́ ọmọ wọn láwọn òfin àlùbáríkà ni kẹ owó yìí owó ẹ̀jẹ̀ ni ẹ fi ṣe fi wájú àfáà àlùbáríkà ni ó rà owó ẹ̀jẹ̀ ló owó àlùbáríkà owó ẹ̀jẹ̀ ló dájú. Kò sí nǹkan kan tó ń jẹ́ pé owó kan owó ẹlẹ́bọ, owó kan owó lágbá, owó kan owó àwo. Gbọ́n tí wọ́n ti fẹ́ tàn yín jẹ tàn yín sọ̀rọ̀ ẹ̀sìn fún yín ló mọ̀ sọ̀rọ̀ dúdùn dúdùn dúdùn. Gbogbo àwọn fáàsì tí mo mẹ́rin fọ́ọ̀jì lórí. Gbogbo àwọn fáàsì tí mo mẹ́rin mo sọ pé òfin eléyìí wọ́n ní mo lè fẹ́ ọmọ ọdún 8, wọ́n ní mo lè fẹ́ ìyàwó ọmọ mi, wọ́n ní mo lè fẹ́ ìyàwó àbúrò mi, wọ́n ní mo lè fẹ́ ìyàwó bàbá mi, wọ́n ní mo lè fẹ́ ìyàwó ẹ̀gbọ́n mi, wọ́n ní mo fẹ́ ìyàwó ọbàkan mi. Muhammed wa ka gbogbo òfin yẹn lọ. Tí Muhammed wa parí ẹ̀, tí Muhammed wa bọ́ sí bẹ́ẹ̀ yín tí ó bá parí ẹ̀ ló wá sọ pé ṣùgbọ́n òfin yìí èmi nìkan làláwù ṣe fún o, èmi nìkan mo ní oore ọ̀fẹ́ òfin yìí, aláwọ̀ fẹ́ kẹ́yìn yòókù ò lórí ọ̀fẹ́ òfin yìí. Ó sàkọ gbogbo ẹ̀ lẹ̀ fún yín, wọ́n á gbé fáwa, wọ́n á gbé fáwa, wọ́n á gbé fáwa. Àwọn tó wá tún wá rò pé wọ́n kàwé ẹja bí wọ́n sọ lórí wa, ẹ bá wa tó lu ṣe. Wọ́n tó lọ yáwó Ṣáínà, wọ́n tó kó lọ sáwọ́ 90 billion. Ó yá ẹ lọ́ mọ́ fi gbogbo àmì, ẹ lọ́ mọ́ fi kìsì gbogbo ajára àbí kí ló kọ ìtẹ́ kìsì lára kaba. Wọn làfi ní káwọn ọmọ Nàìjíríà ò dá sí i. Ń pèsè táwọn ọmọ fowó tiwa ṣe rèé, gbòòrò yòókù ń tẹ̀síwájú, wọ́n ń tẹ̀síwájú. Ìlú eléyìí wọ́n ṣe nǹkan báyìí bẹ́ẹ̀, ìlú eléyìí wọ́n ṣe mọ́tò, ìlú eléyìí wọ́n tẹ̀síwájú. Àwọn à ń tẹ̀ padà sẹ́gbẹ̀ẹ́, à ń tẹ̀sí owó sí, à ń tẹ̀ yìí. Tí bá sì máa kó la lọ fún ìran Lárúbáwá ní tí wọ́n fowó arúgbó àfin. Tí bá sì máa kó wa lọ fún Lárúbáwá ní tí wọ́n tí ok táwọn Kristian bá lọ sí Jerusalem sí tí a kó 90 billion fún wọn, àbí nínú owó tá a kókó sí náà. Ẹ wo ilé iṣẹ́ tí a fi fẹ́ 90 billion dálé iṣẹ́ lẹ̀, kèké ṣe iléeṣẹ́ kan ní oṣù dálẹ̀ nígbà tí ìfẹ́ kọ́ lọ sí epo, nígbà tí ìṣe rìfáínárì rẹ̀ fẹ́ kọ́. Ẹ wo ilé iṣẹ́ tí 90 billion dálẹ̀, ilé iṣẹ́ tí gbogbo àwọn ẹlọ́mbàdàn ní, ilé iṣẹ́ tí ṣe yálé sáwọn ẹlọ tí wọ́n tán fi kọ́ ilé iṣẹ́ òun tó tó 90 billion. Ẹ wá dúró yẹn tán gbà bẹ́ẹ̀. Àti káwọn sáwọn kọ́ ilé ẹ̀sìn, ṣọ́ọ̀ṣì, mọ́sálásí. Mo lọ lẹ́kọ̀ọ́, mo sì mírí fáwọn èèyàn. Kíní kan Redeem Camp ó lọ lẹ́gbẹ̀ẹ́ báyìí, àwọn China, India àwọn sì kọ́lé sẹ́sẹ́gbẹ̀ẹ́ báyìí. Àwọn Nàìjíríà wọ́n gbó lọ́wọ́ lẹ́gbẹ̀ẹ́ kan, ẹgbẹ́ kejì àwọn China, India kọ́lé iṣẹ́ tí wọ́n sí. Àwọn akọ́lé iṣẹ́ táti máa lọ́ra lọ́wọ́ gbà. Àwọn ìjọba náà tún wá kún wa lọ́wọ́ lórí ẹ̀. Ọbẹ̀ tẹ́ àwọn ìlọ́run àbí 90 billion lọ́nà Lárúbáwá. Ọmọ wa ni ọmọ wa ni ẹjú ṣe èyí tẹ́ ẹ ṣe náà dá o, ṣùgbọ́n táìpẹ́ ẹ fẹ́ ká máa bà ní owó Nàìjíríà ni owó tiwa náà ẹ bá wa kó ó sẹ́wọ̀n o. Program two bita gbogbo yín mọ̀ ní ó fẹ́ sí wọlé o, two bita ẹ̀ dáhùn ara àwọn tó mọ́ra Tó wọ́n da special thanks, super thanks wá lórí ètò ni. Ẹnì dààmú fún bá yín ṣe lójú ló bá yín ṣe. Gbogbo yín là ń kí bẹ́ẹ̀ ṣe wọlé là ń kí yín. Ojú òní tí yín. Ẹ bá dá sétò yìí, 07061099911, 07061099911 lẹ́bi dá sétò. Àwọn ẹgbẹ́ 90 billion. Àní nínú owó tẹ́ lọ yálà China gẹ́gẹ́ 90 billion kó bẹ̀rẹ̀ ní ó kù. Àbí owó tó ní yàgùkù kan. Wọ́n sẹ́yìn wọlé mọ́tò like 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 like. Wọ́n ní ẹ bá wa dá sí. Wọ́n ní kí ẹ bá wa dá sí 90 billion. Ẹ pín láàrin àwọn ọmọ Nàìjíríà. Káwọn èyí tí ó kù. Ṣùgbọ́n àlè pín láàrin àwọn ọmọ Nàìjíríà àbí ká mọ̀ kó lọ lọ Saudi. Ìjọba sì gbogbo tó wọ́n sì gbogbo tó ń ṣẹlẹ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ tó wà lẹ́yìn pé àwọn tẹ́ fẹ́ ràn lọ́wọ́ lórí ájì gan, ẹ pè wọ́n, ẹ pè wọ́n. Owó tẹ́ fún wọn, ẹ pè lẹ́yọ̀ kan, kẹ́ fún wọn. Tẹ́ pè lẹ́yọ̀ kan, tẹ́ fẹ́ nìkan kan bí 5 million. Kẹ́ sọ pé yá, mo fẹ́ 5 million àbí kó lọ ájì. Ṣé ájì ló ń tó sọ pé òun fẹ́ lọ? Ya, èmi ìjọba mo fẹ́ fún 5 million àbí kó lọ sáàjì. Ṣé 5 million ló mú ní àbí ájì? Kó sọ pé yá, mo fẹ́ 5 million. Nílẹ̀ Yorùbá mi, ẹ pàdé pé 5 million. Bóyá lóun lè fẹ́ràn Lárúbáwá tó, òun fẹ́ràn. Owó tá a wá kó fún wọn báyìí, èrè owó la fẹ́ jẹ̀bọ̀ lórí ẹ̀. Iṣẹ́ wo lówó tá a kó fún Lárúbáwá, iṣẹ́ wo ló fẹ́ ṣe? Àwọn ọ̀jọ̀gbọ́n tó kàwé tó kàwé wọ́n sì wà lùú yìí. Gbogbo wa sì ń wò ó. À ń wò bó ṣe ń dàrú lọ, bó ṣe ń dàrú lọ. Iṣẹ́ wo ni owó yẹn fẹ́ ṣe? Okay, hello? Hello?
Tàdọ́dọ́, ẹ kú ètò.
Ọlọ́run ló ń tò.
Ṣẹ́rí lálá Ọlọ́run tó dá ọjọ́ ìní, tó ṣílẹ̀kùn ọjọ́ ìní, tó máa ti ilẹ̀kùn ọjọ́ ìní. Ẹlẹ́dàá gbogbo àwọn tí ebi ń pa Nàìjíríà. Ẹlẹ́dàá gbogbo àwọn tí ebi ń pa Nàìjíríà tí àwọn gọ́ọ̀mẹ̀ntì ń fìyà jẹ tó wá kó 90 billion lẹ̀ pé kán fi lọ sí ilẹ̀ mímọ́, àdúrà wọn ò ní gbà.
Kí sábà wọn gbà dídá tẹ́lẹ̀ Sábà wọn gbà tẹ́lẹ̀ náà.
Èmi ò ṣeré. Ebi ń pa àwọn èèyàn. Mo rí ìyá kan, mo fi rédíò bo onítàn ńlá, mo fi orúkọ bo iléeṣẹ́ rédíò náà. Iléeṣẹ́ rédíò náà ó wà ní agbègbè yín bí tẹ́ ti ń ṣètò. Ó wá pèsè àfa kan pé kí wọ́n gbé fún màmá kan pé ṣé màmá yẹn ní passport, pé àwọn fẹ́ rán lọ Mẹ́kà. Ebi ń pa màmá yẹn, tẹ́ bá rí ibi tí màmá yẹn ń gbé, wọn ò sọ pé káwọn fún màmá yẹn lówó kó máa fi tajà o. Wọn náà fẹ́ lọ rán lọ Mẹ́kà. Tẹ́ bá rí bí màmá yẹn náà ṣe ń jubilate. Fídíò kan wà online ìgbà tó ń lọ Mẹ́kà, àwọn yẹn bóyá mi ò tiẹ̀ mọ̀ bí airport ibi tó ń dó sí, tí kan ń gungi tó ń juwọ́ sí plane. Ebi ń pa wọ́n o. Gbogbo àwọn tó ń lọ Mẹ́kà, ebi ń pa wọ́n o.
Ebi ò pátá ni.
Kẹ́lẹ́ bá.
Sẹ́nu jẹjẹ kó tún kò lé gan.
Ẹlòmíì máa dé orí omi lájégúnlẹ̀ ló ń gbé o, ní báńdírì lẹ́kọ̀ọ́ àtúndé.
Kọ́ ọ̀hún ìpè ń jápè ni, ìpè ń jápè ni. Ẹni tí pè yín bá ti jápè, ẹ pè padà. Àwọn ẹgbẹ́ ní Yorùbá Nation ní no going back. Kọ́ ló mọ̀ ṣàánú wa o, kọ́ ló ṣàánú wa. Kò sẹ́ni tí ó wù kí ilẹ̀ Yorùbá dá dúró. Wọ́n ní kankan ló bàjẹ́ àwùjẹ́ bí òsàpá ìlú tó gùn ju tán lọ. Kò sẹ́ni tí ó wù kí Yorùbá dá dúró, ṣùgbọ́n ìṣọ̀kan dà. Ìṣọ̀kan dà. Bẹ́ẹ̀ tí wọ́n ti gba bí, ẹ̀yin kó gba bí. Bí pọ̀pọ̀lọpọ̀ yẹn bá wà lọ sójú kan náà báyìí nílẹ̀ Yorùbá yìí, ẹ kàn rí àwọn kan tó lọ sójú kan báyìí, tó bá yá ẹ kàn rí wọ́n ti pín méjì ni. Kò sẹ́ni tí ilẹ̀ kó wù kí Yorùbá Nation, kí Yorùbá dá dúró, but táyà pé wá àwọn Yorùbá Nation ní alẹ́ báyìí o, táyà dé wájú báyìí, akẹ́kọ̀ọ́ méjì. Nǹkan kan Tí mo rí pé ó ń ṣe Yorùbá nù. Gbogbo ẹgbẹ́ àwọn ẹgbẹ́ OPC nígbà tó wà lẹ́yọ kan, ó yá, wọ́n pín méjì. Gbogbo ẹgbẹ́ Yorùbá Nation ó yá lẹ́yọ kan, ó pín méjì. Ìṣọ̀kan, ìṣọ̀kan, ìṣọ̀kan ọmọ Yorùbá ni ó fà á tí Yorùbá ò ti fi dàgbò. Níjọ́ tá a bá tó ní ṣọ̀kan, tá a tó di ayọ̀ kan. A ní Yorùbá Nation, àwọn tó tún pè ẹ àwọn kò bù eléyìí, àwọn kò tún bù eléyìí, àwọn kò sọpọ̀ eléyìí, kí ló dé? Ìṣọ̀kan ni ó wà nù ṣẹ̀ṣẹ̀ tá a gbé dání náà, kò sí ṣọ̀kan. Ìṣọ̀kan ìmọ̀ tó dé táyé pé àwa Yorùbá, ìṣọ̀kan yìí ò tí ì sí. Báwọn àbá kan máa lọ báyìí, àwọn àbá kan lọ báyìí, àwọn kan gbé nǹkan kalẹ̀, àwọn kan lọ sí sáìdì báyìí ní Yorùbá ṣe, àwọn kan lọ sáìdì báyìí, wọ́n gbé OPC kalẹ̀ báyìí náà, àwọn kan lọ Ghana náà, àwọn kan lọ fásitì, wọ́n tó gbé gẹ́gẹ́ ẹ kẹ́ ó lọ báyìí, ẹ lọ báyìí. Ìṣọ̀kan ni ò sí, ìṣọ̀kan ni ò sí. Síṣọ̀kan bá wà ní aláwọn tó pé ní Yorùbá Nation làwọn náà tó ṣe lọ sí ìdí election pé 2014, 2024, ọmọ wa ní ẹjọ́ ṣe. Ọmọ wa ní ẹjọ́ ṣe. Ìṣọ̀kan ni ò sí ní ẹ̀wọ́ ti fi tò k'Olódùmarè káwọn babaláwo máa rúbọ ìṣọ̀kan fún wa. Ìṣọ̀kan, ìṣọ̀kan, ìṣọ̀kan. Tí ìṣọ̀kan bá ti wà, àìjọ ní pọ́ méjò níjọ méjò ń yà bọ́ka síwájú, ṣèké tẹ̀lé, paramọ́lẹ̀ tẹ̀lé wọn. Èrè ìròyìn náà wọ́pọ̀ lẹ́yìn tájó táńtó kojú ọmọ ejò. Ṣùgbọ́n bí Yorùbá ti lọ báyìí lójijì ẹ̀kẹ́ ìgbọ́n ti pín báyìí, bí a tó gbé bí owó ni ó, bóyá torí ebi ni ó, kò yé mi, bóyá ìmọ̀ràn nìkan ni ó, kò yé mi, but Yorùbá tá ti lọ báyìí, ẹ̀kẹ́ ìgbà tá a déwájú báyìí akẹ́kọ̀ọ́ báyìí. Hello? Hello?
Hello, ṣe wà pàṣẹ.
Ẹ ti wà lórí ètò.
À ń gbádùn ètò yín gan o.
Kábíyèsí ló
Ta lọ́lọ́run. Ta lọ́lọ́run, mo kàn fẹ́ bẹ̀ yín, mo fẹ́ bí yín question kan ni o. Mo dẹ̀ máa dáhùn sí ètò tẹ́ ẹ̀ ń ṣe lénìí. Kí lẹ̀yin gan rò bí solution fún gbogbo nǹkan tẹ́ ti ń ṣe láti jọ ìgangan? Kí lẹ rò bí solution gangan?
Ọ̀nà àbáyọ kan tó wà ní Yorùbá dúró. Gbòdì kómi kómi kí Yorùbá dá dúró.
Kí Yorùbá dá dúró. Tàbí?
Ọ̀nà àbáyọ kan tó wà nù. Tèmi rò ó, but káwọn èèyàn náà, gbogbo àwọn èèyàn náà, àwọn náà lè sọ̀rọ̀ sí.
So inú mi dùn pé ẹ tiẹ̀ dáhùn openly, ẹ jàǹpátíà, ẹ kò dáhùn ẹ straight, which means ẹ ti ní lọ́kàn. Mo fẹ́ bẹ̀ yín ni o, bóyá ti àwọn bàbá Akíntóyè o àbí ti Ìgbòho, mo fẹ́ bẹ̀ yín, ẹ̀yin náà ẹ gbé ti yín jáde ní Yorùbá Nation yẹn, ẹ gbé jáde in your own way. Ó yẹ yín nǹkan tí fẹ́ sọ lórí yẹn nìyẹn. Lórí ti Saudi kẹ wá gbé jáde, nǹkan mi kàn máa sọ ni pé inú mi dùn pé ẹ̀yin nìkan lẹ sì jáde o, kẹsì ń bá wọn pípú ifá o, ẹ̀yin nìkan lẹ sì jáde. Ẹ wo bẹ ṣe sọ wọ́n di, ẹ wo bẹ ṣe sọ gbogbo wọn di wèrè nígboro. Ẹ̀yin nìkan ni ẹ sì jáde o. Many millions irú yín dẹ̀ sì pọ̀ tí wọ́n tiẹ̀ jáde. Ẹ̀yin nìkan lẹ sì jáde o. Imagine, mo fẹ́ bí àwa kaṣẹ́ Christian mi ní àwa, ó mì pé èmi náà Christian ni mí. Kí ni a gbé àwa Christian Yorùbá fún àwọn ayé, àwọn ìlú ayé? Kí la gbé jáde fún wọn? Kí ni nǹkan ká gbé jáde? Bẹ́ẹ̀ náà ni àwa Muslim tá jẹ́ Muslim Yorùbá, kí ni a present fún ayé? Kí la present? Ṣẹ́rí gbogbo kínní kò sí problem, kò ń ṣàwa, kò ń ṣe ẹ̀yin ní problem rẹ̀ o, bí kò ṣe Nàìjíríà tàjọ wáyé ni. Ṣẹ́rí Nàìjíríà yìí, ó wà lára nǹkan tó ń jẹ́ problem. Ẹ mọ̀ kí nǹkan wà wẹ́ pé wọ́n so ní pọ̀ pọ̀, kí ní ìyẹn gangan ló ń fa progress ní òun ní Nàìjíríà tí gbogbo wa wà yìí. Bẹ́ẹ̀ náà ni progress Haúsá, bẹ́ẹ̀ náà ni progress Igbo. Kò jẹ́ kí everybody
Wípé wọ́n so wá pọ̀.
Ìdí ẹgbà bẹ́ẹ̀ sísopọ̀ yẹn ni ó ní problem gbé sí ayé wa.
Ṣe ní gbogbo kìíní bó bá yẹ pé àwà pọ̀ nífẹ̀ẹ́ bí tànà náà ṣe rò bí pé Yorùbá ò ní ti wọ́n ti stop gbogbo kìíní láti jọ Láàrin èmi àti yín lẹ́sẹ̀ mọ́ ìdílé yín kọ̀ọ̀kan bá ṣe mọ ìdílé ara wa àti stop ẹ̀ tipẹ́tipẹ́.
Bẹ́ẹ̀ ni o.
Bọ̀ Nàìjíríà àjọ wà ẹ́ nìkan gbà táwùsá bá náà wọ́n fẹ́ bẹ́ẹ̀, Yorùbá ò lè dájú stop, Ìgbò náà dẹ̀ lè dá stop. Ó yẹ yín bẹ́ẹ̀ ṣe ń kígbe yìí, wọn ò lè stop ẹ̀. Haúsá ò ní gbà. Bọ̀ èmi ní àmì èdè mo ti gbà, ọmọ Ìjẹ̀ṣà ni mí, ọmọ Èkó dẹ̀ ni mí, àìgbà èdè tó ẹ̀jẹ̀ mi mu.
Ẹ ṣe nẹ́tọ̀kì yẹn.
Tó bá yẹ kí àjọ wà as a country àti stop tipẹ́tipẹ́ ní mẹ́ta bọ̀ wọn.
Kí ló ń ṣe kinní yẹn? Àgbọ̀tẹ́ fún
Ẹgbà bẹ́ẹ̀. Ṣẹ́rí Nàìjíríà ta wà yìí, ó ní ìṣòro problem wa gan Ọlọ́run.
Kí ló kọ́ ti kọ́ yìí? Nẹ́tọ̀kì yẹn ò dá látọ̀dọ̀ yín. Látọ̀dọ̀ yín. Gbogbo ẹ̀yin tẹ̀sẹ̀ ń wọlé, ẹ máa tẹ like, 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 like kí ètò yìí kó lè bá a rìn dáadáa. 90 billion ó ń sáré gbogbo lọ. Ẹ bá tẹ like kí ètò yìí lè bá rìn dáadáa, kí ètò yìí lè bá rìn dáadáa. Gbogbo ẹ̀yin tẹ̀ wọ́n bá super thanks, special thanks fún wa àti ìrọ̀wọ́ yín o. Truth is bitter, Mọ́mọ́ Elépo, Rasheed Adékànbí, àwọn tiẹ̀ pọ̀. 90 billion ó mórí gbogbo lọ. Kí ni èròǹgbà ẹ̀yin yẹn lórí ẹ̀? Àti pé bọ̀dá mi ní pé kí ni ká sọ pé títí ẹ̀ lọ́nà àbáyọ gan-an. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ bàbá mi, ẹ kú ètò. Ẹ kú ètò.
Ọlọ́run ló ń tò, ẹ ti wà lórí ètò.
Bàbá, mo ṣe dúpẹ́ pé mo wọlé. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ nípa ọ̀rọ̀ tó wà lẹ́yìn, ó ní ara nǹkan tí ẹni tó pè kẹ́yìn yìí tó sọ wípé kí ni nǹkan tí Christian tó wà Nàìjíríà, kí ni nǹkan tí wọ́n gbé fún ayé tó yẹ pé ayé lè bá wọn lọ́wọ́ sí, kí ni nǹkan tí Muslim tó wà Nàìjíríà, kí ni nǹkan tó gbé fún ayé, ayé lè bá wọn lọ́wọ́ sí. Ṣùgbọ́n ìgbà tó wá débẹ̀, wọ́n dúró, wọn sọ̀rọ̀ nípa ti oníṣẹ̀ṣe. Ẹ̀yin náà dẹ̀dẹ̀ ti sọ̀rọ̀ kan nígbà tẹ́ bẹ̀rẹ̀ program yìí pé ẹ lọ sọ́nà Ìbàdàn, ẹ rí gbogbo Redeem Camp, gbogbo ẹ̀. Àwa náà ta tún jẹ́ oníṣẹ̀ṣe, ta tún gbé ṣẹ̀ṣe sọ́wọ́ yìí náà, ẹ jẹ́ káwa náà ká yẹ kí àwọn èèyàn mọ àdùn tó wà nínú ìṣẹ̀ṣe, káwa náà ká ṣe nǹkan tó yẹ pé ó wà unique, tó yẹ pé tí àwọn èèyàn gan tó bá rí lọ́wọ́ wa, wọ́n á lè bá wa tẹ́wọ́ gbà. Gẹ́gẹ́ bí nǹkan tó yẹ pé gbogbo àwọn ọmọ China, àwọn ọmọ kéékèèké bí àwọn ọmọ ọdún 6, àwọn ọmọ ọdún 4, àwọn ọmọ ọdún 8 tí wọ́n gbé ṣe, kò ṣe pé bóyá nípa tòrìṣà wọn nìkan, gbogbo tẹkinọ́lọ́jì tó wà nínú nǹkan wọn, wọ́n mú jáde. Àwa náà káwa náà ṣe kí ni, a mọ̀ pé àgbájọ owó báyìí òun ló ṣe ń gbẹ́rù torí káwa náà ká jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé ìṣẹ̀ṣe yìí o, way of life ni, nǹkan tó dá wà ń bẹ̀, kọ́ yé máa rí wa, kọ́ yé máa sá fún wa, ká gbóúnjẹ lẹ̀ káwọn èèyàn bá wa jẹ́, kí ká jẹ́ káwọn èèyàn mọ̀. Káwa náà nǹkan tá a fi ń blame àwọn aráàbí, káwa náà ká má bẹ̀rẹ̀ sí í ṣe the same thing, bẹ̀rẹ̀ sí kọ́lé ìjọsìn kiri bí àwọn náà ṣe ń ṣe báyìí pé at the end of the day náà, the same result náà la máa padà rí ní ibẹ̀. Kí yín báyìí. Nítorí nǹkan yìí ó ti jẹ́ nǹkan tó yẹ pé ó wà nínú ẹ̀mí mi tipẹ́, ṣùgbọ́n àwọn alẹ́nilọ́rọ̀ òun nìkan àwọn ló lè bá wa sọ síta. Òun nìkan tèmi ní kí n sọ jáde.
Ìpè
Nítorí the same result tí àwọn Christian
kọ́ yẹ pé nígbà tí sẹ̀sẹ̀ bá gbòòrò tán, ibi tí àwọn Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí bára wọn tó tà fi ń kówó jọ sá làwọn náà tó padà já sí.
Bẹ́ẹ̀ ni bàbá mi, kò ní bàjẹ́ fún yín.
Bẹ́ẹ̀ ni, torí àwọn ṣẹ̀ṣẹ̀ kan náà ti wà ní ìtàgé pé bí Mùsùlùmí ṣe ń ṣe làwọn náà ti fẹ́ máa ṣe pé ẹja àti báyìí ètò wọn làwọn náà fẹ́ máa tẹ̀lé, torí wọ́n ti rí pé àwọn èèyàn tó wà nílùú yìí, ètò Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí ó ti mọ́ wọn lára. Èyí tí sàtìwá gbé dání nǹkan àwọn kò fi ẹ̀fẹ̀ gbé jáde, wọ́n fẹ́ jẹ́ pé ọ̀nà tí Mùsùlùmí gbà kó èèyàn jọ, tí Kìrìsìtẹ́nì gbà kó èèyàn jọ, làwọn náà gbà kó èèyàn jọ. Táwọn tí wọ́n gbà lọ́nà yẹn kó jọ, ọ̀nà irú ọ̀nà náà ni wọ́n mọ̀ gbà ṣe ètò lọ. Táyé pé yóò tí a padà bú àwọn Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí sí láàkàrà mọ́ burú sẹ̀sì náà sí ọ̀tọ̀rọ̀ lẹ́sọ̀ ẹ̀parọ́ ẹ̀ṣẹ̀ olùkẹ́ bàbá wa.
All right.
Ṣùgbọ́n àìrí àkúrẹ́ ó ń sẹ̀sì ò tí gbòòrò, kò tí ìwẹ̀sẹ̀ wálẹ̀. Àwọn akọ̀ nípa ní gbólódùmọ̀ ìsìn bẹ́tẹ́mi rẹ̀ wà.
Nígbà táwọn bá fẹ́ wálẹ̀ díẹ̀ díẹ̀ díẹ̀, ètò tiẹ̀ ti ń lọ, ètò ti ń lọ, àkàtì gbé fáyé ni, ètò ti ń lọ àti gbé fáyé ni. A fẹ́ bóyá kí n bọ àwọn èèyàn díẹ̀ jẹ́ ń bẹ̀, kí n bọ àwọn èèyàn díẹ̀ jẹ́ ń bẹ̀, àbí ẹja sì fi pamọ́ jẹ́ ti ń lọ tẹ́lẹ̀ pé àwọn oníṣẹ̀ṣe tẹ́lẹ̀ pé kò tí wò ní rí bẹ̀, àti ní nǹkan, àti ń pètò nǹkan táà náà táà fẹ́ mọ fáyé tẹ́lẹ̀ pé yóò jẹ́ oníṣẹ̀ṣe tí ó jẹ́ tí gbogbo ayé mẹ̀kúnnù ó jàǹfààní. Ètò tí ń lọ lórí èèyàn, ètò tí ń lọ lórí èèyàn, torí pé gbogbo àwọn ọmọ Yorùbá oníṣẹ̀ṣe ni wá, oníṣẹ̀ṣe ni wá. Àwọn ò ní kọ́lé kíní kan jàǹràn táwọn àmọ́ kérò jọ táwọn ẹgbẹ́ yà sọ pé Ifá o tèmi gbúdọ̀ dá lọ́dún yìí rọ́. Àwọn ìsàsà ariwo, àwọn ìtẹ́ pariwo àwọn náà láyé aláriwo òfò. Ọ̀rọ̀ mo rí ọ̀rọ̀ nígbà ọ̀tẹ́ sọ, àwọn ṣẹ̀ṣẹ̀ náà ti fẹ́ mọ kásá wọn. Ọ̀rọ̀ wà lọ́rọ̀ tẹ́ sọ, òun jẹ́ pàtàkì bá gbòòrò tán, ebi oúnjẹ, ebi gbé owó òjijì làwọn ló mọ pariwo bí Kìrìsìtẹ́nì àti mùsùlùmí. Ẹ ṣé mo dúpẹ́ bàbá wa, ẹ ṣé àdúpẹ́. Kókó ọ̀rọ̀ wa lálẹ́ yìí ni pé ààrẹ wa fẹ́yìn tẹ̀sẹ̀ wọn lé mọ́tò like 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 like. Ààrẹ wa, bàbá wa, wọ́n ní 90 billion jíjà wọ́n dọ̀nà Saudi. Wọ́n láwọn tí lọ Saudi, wọ́n ní kò sówó lọ́wọ́ wọn púpọ̀, àti pé Saudi ọdún yìí tiẹ̀ ti wá, ó ti wá wọ́n jù. Kí ni ìjọba kí lálẹ́ fi ràn yín lọ? Ẹja gbé 90 billion fún yín. 90 billion náà ó ṣàṣe ń bẹ̀. Ẹ sáà ní bú wa ń gbà bá gbé 90 billion fún yín. Ẹni tí òró jẹjẹrẹ, ẹni tí òró jẹrẹ jẹnu, wọ́n sponsor ẹ̀ lọ wọ́n ká owó tẹ kún fi wáṣẹ́ fún un. Wọ́n lọ fi òbò àfin, wọ́n lọ fi òfurọ́ mọ̀ọ́mọ̀ ní Mọ́kà. Wọn là ń bá wọn bá dá sí lálẹ́ yìí. Ǹjẹ́ tá a bá ń kówó tiwa lọ gbá tù báyìí tá à ń kó lé ìyẹn lárúbáwá lọ́wọ́, níbo nílùú yìí, níbo láti bára wa? Ǹjẹ́ ṣé ká máa fi gbèsè tó gbèsè kí Kristẹni náà dé lọ́la 90 billion, àwa náà kó lọ Jerusalem, wọ́n ṣẹ̀ṣẹ̀ dé 90 billion, àwọn náà lè fi sọdún fá ní jòun ló tẹ̀síwájú sí bá ti mọ̀ bá ní owó tiwa nìyí. Ǹjẹ́ ìjọba ìlú ìtẹ̀ ẹ̀rọ pé àwọn ọ̀dọ́ kan tiẹ̀ ń bọ̀ sá? Àbísẹ́ jìbìtì fẹ́ káwọn ọ̀dọ́ tó ń bọ̀ yìí, àwọn ọ̀dọ́ tẹ̀ ń wò yìí, ṣíṣe jìbìtì fẹ́ kí wọ́n máa ṣe? Ẹ̀yin ò lè wà bẹ́ẹ̀ lọ títí láì. Ẹ tó gba àwọn ọ̀dọ́ wa ló ń jó jìbìtì. Hello.
Hello.
Orí ètò lẹ́wà.
Ká sọ̀rọ̀ ẹ̀kú ètò.
Ẹ Olódùmarè ló ń tò, kábíyèsí Olódùmarè, kábíyèsí.
Ọlọ́run á fún yín ṣe o.
Àṣẹ wọn.
Èmi kàn fẹ́ dá ètò ni o, brọ́dà mi ta ni Ọlọ́run.
Orí ètò lẹ́wà.
Ẹ̀hẹ́n. Lóòótọ́, ìbí òjùbí bá a ṣe bẹ́rú bẹ́ẹ̀ láti bọ́mọ. Bá ṣe bí Mùsùlùmí bẹ́ẹ̀ náà bí Kìrìsìtẹ́nì sílẹ̀ Yorùbá, sílùú Nàìjíríà. So bí òfin bá dẹ̀ ní kí Mùsùlùmí kó jàǹfààní 90 billion, òfin mú Kìrìsìtẹ́nì láti jàǹfààní 90 billion.
Bẹ́ẹ̀ni o.
Òfin mú oníṣẹ̀ṣe láti jàǹfààní 90 billion.
Bẹ́ẹ̀ni.
Tó ẹ jẹ́ apariwo gọ́ọ̀mẹ̀ntì wá sáyé kan ṣe ní the same thing tí wọ́n ṣe fún oníṣẹ̀ṣe mùsùlùmí, káwọn náà kó 90 billion fún oníṣẹ̀ṣe. Mo mọ̀ pé tí oníṣẹ̀ṣe bá ní 90 billion lọ́wọ́ bọ́ ṣe wà yìí, àwọn ọ̀dọ́ Yorùbá á níṣẹ́, àwọn arúgbó aró jẹjẹ, wọ́n á ní medical àbí whatever tó bá fẹ́ ní, wọ́n máa ní successfully ní. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pariwo, ẹ pé àwọn èèyàn náà tó tún lè support láti pariwo oníṣẹ̀ṣe. Ìbí òjùbí ni tó bá ti jẹ́ secular state ní Nàìjíríà, wọn lè máa fi ẹ̀tọ́ àwọn kan dun àwọn kan o. Mi ò kì í ṣe oníṣẹ̀ṣe o, ṣùgbọ́n ìbí òjùbí ní gbogbo wa o. Tó bá pè fún mùsùlùmí, wọ́n gbé fún Kìrìsìtẹ́nì, kọ́dẹ̀ gbé fún oníṣẹ̀ṣe náà 90 billion. So tá a bá jìjọ fẹ́ waste ẹ̀, ẹni bá fẹ́ fi ẹ̀ lọ títí ẹ̀ lọ bọ̀rìṣà, kó lọ fi bọ̀rìṣà. Ẹni bá fẹ́ fi bọ Ògún, kó fi bọ Ògún. Ẹni bá dẹ̀ fi ẹ́ fi títí ẹ̀ rẹ̀, tó bá jìjọ ṣòwò, ẹni bá fẹ́ fi títí tó fẹ́ ṣọ́ ẹ̀ tó lọ wòran, tó san 90 billion tó kàn lọ wòran lásán, ẹ jẹ́ káwọn náà máa bá èrè tí wọ́n nìṣó. Nǹkan tẹ̀mí máa sọ, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ pariwo kí bàbá Tinubu kó gbọ́, kó àwọn náà lè dìde fún oníṣẹ̀ṣe. Oníṣẹ̀ṣe náà wọ́n ní láìfò, àwọn ọmọ Nàìjíríà jùlọ ni wá, so wọn ní right àti máa bú pínṣẹ́ wọ àwọn kan ju àwọn kan lọ. Kò sí búre láàárẹ̀ lọ́rọ̀ ẹ̀sìn ní gbogbo orílẹ̀-èdè o. Títì Òun ni pé àwọn kan 90 billion, àwọn ẹ̀ ń gbowó ẹlẹ́bọ, ẹ̀ ń kówó ẹlẹ́bọ, ẹ̀ ń kówó àwọn tó fẹ́ wọná, ẹ̀ ń kó lọ sí Mẹ́kà, ẹ̀ ń kówó àwọn tó fẹ́ wọná, ẹ̀ ń kó lọ Mẹ́kà, ẹ̀ ń gbà lọ́wọ́ mẹ́ẹ̀rí, ẹ̀ ń kó fáwọn tó ní. Ẹ jẹ́ kẹ́ni tó fẹ́ wọ Mẹ́kà kó lọ wò, ẹni tó fẹ́ lọ Mẹ́kà lọ Mẹ́kà pẹ̀lú owó ara ẹ̀.
Àbí?
Ẹ jẹ́ kó lọ Mẹ́kà pẹ̀lú owó ara ẹ̀, kó má lo owó fìnáàsì gọ́ọ̀mẹ̀ntì. Nígbà tó wá jẹ́ pé ókè tí gbogbo wa bá fẹ́ tálákà, ẹ jẹ́ ká kúkú tálákà pa kalẹ̀. Ẹ fún àwọn Kìrìsìtẹ́nì ní 90 billion wọn, ẹ fún mùsùlùmí oníṣẹ̀ṣe ní 90 billion. Báwọn géè náà bá náà tó yarí, ẹ fún wọn ní títí wọn náà. Àwọn tí ò lẹ́sìn tó bá yarí pé 90 billion títí sí jìgàn ni wá, tó bá kú fẹ́ dàrú kó dàrú, kí gbogbo Nàìjíríà kó kú ká everybody tó ká tálákà pa. Ọlọ́run á ràn yín lọ́wọ́, ẹ máa fẹ́ tó lọ.
Ṣé kí táwọn sọ Kìrìsìtẹ́nì táwọn mùsùlùmí, àwọn kan náà ti kúrò àwọn jẹ pé àwọn ò lẹ́sìn ìdáná 90 billion tí wọ́n náà dà. Àbóṣe rí nìyẹn. Ìbí òjò bíi bá a ti fẹ́ dà bọ́ mọ́ àlẹ́ fárí igun káyà kàlà lọ́rùn kó wá dorí àti òrùka alábẹ́kú. Oníṣẹ̀ṣẹ̀ náà ní 90 billion wọn káàdì mọ́ bá náà lọ. Hot cake ni owó petrol, owó petrol ni náà. Káàdì mọ́ bá náà lọ. Ẹ lọ ya bẹ́ẹ̀ bá lẹ́ lówó mọ́ ibi tẹ́ ti yáwó fún mùsùlùmí, tẹ́ yá 90 billion fún mùsùlùmí, ẹ yá fún ṣẹ̀ṣẹ̀ náà. Tipẹ́tipẹ́ ni wọ́n ti ń gbádùn owó ìjáde lọ́sọ́nà Saudi. Saudi kò ní complaint wọn, wọ́n ní wá jẹ sàrà ọlọ́jọ́ wọnú lọ́rọ̀ wọn, ó yẹ kó ní mú wádà gbowó yọ. Ṣùgbọ́n àwa tá à ń pàdánù irúfẹ́ owó yìí lọ́dọọdún sápò Saudi, sáàlẹ̀ sáàwò ìrònú ni, sáàwò ìrònú ni. Wàá dúró tá à ń pàdánù sílẹ̀ Saudi, sáà ìrònú ni. Ṣé ẹkún mọ́ ronú fún wa ni? Nàìjíríà ti over 60 báyìí lọ sí Nàìjíríà ti wá ń bọ̀ tó ti ń bọ̀, wọ́n sàwọn àṣẹ bala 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 níbi ojú wa làdé yìí tí ó yẹ kí tó nígbà bá wọn kan jáde, tí àbá wọn kan jáde níbi ojú làdé yìí, níbi ojú làdé yìí, tí ó yẹ ká máa kó 90 billion, 90 billion lọ Saudi láti ran àwọn alálàájì lọ́wọ́. Ṣé ẹ ń bá fẹ́ lọ Mọ́kà, ṣé kò lówó tó lè fi lọ fún rẹ̀? Ó fẹ́ lọ ṣẹ̀sìn ní tó gbàgbọ́ lé lórí, wọ́n wá ń yọ olówó lọ. Nígbà tí wọ́n lé ẹ máa tẹ love and like náà kẹsẹ̀ ń wọlé sílé ètò, ẹ máa tẹ love and like, love and like, love and like. Ẹ ló ẹ ti wà lórí ètò. Ẹ dá sí lórí ètò lẹ́wà.
Hello, sir. Mo mọ̀, ẹ ṣé gan, ẹ ṣé gan. Mo kàn sáré pè wọlé padà ní because mo gbọ́ ètò tẹ́gbọ́n yẹn sọ sí wọ́n ní mo ò sọ tọ̀wọ́n ti ìṣẹ̀ṣe nígbà tí mo sọ ti Christian àti ti Muslim. Ìṣẹ̀rí ìṣẹ̀ṣe, ṣẹ̀rí definition tèmi fẹ́ fún, ṣé ẹ gbọ́ mi dáadáa ṣá?
Mo ń gbọ́ yín.
Ṣẹ̀rí definition tèmi fẹ́ fún, nǹkan tí ò kì í ṣá nǹkan ní ìṣẹ̀ṣe. Èèyàn kó bá lè túmọ̀ ẹ̀ ní òyìn àwọn onítàn wọlé, nǹkan tí ò kì í ṣá.
Òun ní ìṣẹ̀ṣe.
Ẹ mọ̀, tẹ bá ní bẹ́ẹ̀ ni, tẹ bá ní ìyàwó tẹ love, ṣẹ̀rí tó kó bá kán lẹ́sẹ̀ gan, ẹ máa máa nífẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ó ní ìṣẹ̀ṣe, nǹkan tó jẹ́ pé kò kí ẹ rí gold kẹ kóhùn yín, kẹ kó sínú ìrọ̀, kẹ kó sínú ìgbẹ́, kẹ tí kó jáde, kẹ fọ̀, ó sì máa máa dán.
Bẹ́ẹ̀ ni.
Ó ní ìṣẹ̀ṣe, nǹkan tí ò kì í ṣá. Ìṣẹ̀ṣe làgbà. Ẹ wo ọdún Òṣogbo tí wọ́n máa ń ṣe ní Ọ̀ṣun yẹn, gbogbo hòtẹ́ẹ̀ tí wọ́n máa ń búùkù ní ọjọ́ yẹn, àwọn Christian ló ní jù o, àwọn Muslim ló ní gbogbo ẹ o.
Bẹ́ẹ̀ ni o.
Ó yẹ kí wọ́n máa ní 10% gbogbo owó ọjọ́ yẹn ní gbogbo bẹ̀, ó yẹ kí wọ́n kó fún gbogbo àwọn oníṣẹ̀ṣe ni. Nǹkan tó lè mú táwa náà lè fi tàn nìyẹn. Ṣe rí nǹkan tí mo sọ yìí, ó yẹ kí ojú ti àwọn Christian lára wa àti àwọn Muslim lára wa. Nǹkan tó yẹ kí wọ́n máa ṣe fún nǹkan tí wọ́n bá nílẹ̀ nìyẹn. Oníṣẹ̀ṣe kọ́ ló yẹ kó sọ fún wọn. Báwo ni Christian ṣe gbòòrò, báwo ni Muslim ṣe gbòòrò nílẹ̀ Yorùbá?
Ṣùgbọ́n àwọn aláwo yìí ló kó àwọn ọmọ wọn fún yín.
Bẹ́ẹ̀ ni o.
Àbí? Àwọn aláwo yìí ló kó àwọn ọmọ wọn fún yín. Kò ṣe pé ẹ̀yin pọ̀tì àwọn ọmọ wa láti ibi tẹ́ tí ń bọ̀ náà, àbí?
Àwọn ọmọ aláwo náà lẹ́kọ́ sí lórí.
Wọ́n kó fún yín pẹ̀lú inú kan.
Pẹ̀lú ìfẹ́.
Bó bá jẹ́ pé òtítọ́, ohun rere ẹ̀sìn gidi lẹ gbé jáde, gbogbo owó tẹ́ bá ń pa pẹ̀lú ìṣẹ̀ṣe, pẹ̀lú ìkọ́ àṣà wọn, ó yẹ kẹ́ máa fún wọn ní 10% ni. Kẹ́ wá wò bóyá wọn ò ní gbòòrò. Kẹ́ wá wò bóyá wọn ò ní sẹ́rí. Ọjọ́ kẹ́ bá ń ṣe ọdún Ifá yẹn, mo fẹ́ bẹ̀ yín, á ó dùn mí, Ọlọ́run pèsè owó fún mi. Sẹ́rí gbogbo eré àgbègbè tẹ́ bá lò yẹn, kí gbogbo àwọn ọmọ yunifásitì tó bá jẹ́ ọmọ ìlú bẹ̀ yẹn, kí wọ́n ṣe spíkà sí gbogbo bẹ̀. Sẹ́rí bí Christian ṣe máa ń kí pé bí Christian ṣe máa ń kọ orin ṣọ́ọ̀ṣì tọ́mọ onífá náà, kí spíkà máa lọ orin ẹ̀mí, téèyàn bá rìn orin ẹ̀mí máa lọ láàárọ̀ lọ́sàn-án. Kẹ wá wo ìyanu tó máa máa ṣẹlẹ̀. Ọlọ́run á fún yín ṣe, bàbá mi.
Àṣẹ o.
Ẹ̀ẹ́dẹ̀ ní kú lórí ìrìn.
Àṣẹ o.
Ẹ máa dé tẹ̀ lọ.
Àṣẹ o.
Ẹ̀yin àti Ààrẹ Òpìtàn, ikú kọ̀ọ̀kan ò ní dé bá yín.
Àṣẹ o.
Ikú òjijì ò ní wọlé yín.
Àṣẹ o.
Nǹkan tó máa mú ẹkún bá yín kò ní dọ́dọ̀ yín.
Àṣẹ o.
Bẹ́ẹ̀ náà ni bàbá Akíntóyè àti Ìgbòho, bẹ́ẹ̀ náà ni Kíòkè, bẹ́ẹ̀ náà ni bàbá Ìjẹ̀ṣà, bẹ́ẹ̀ náà ni Ọmọlúkà. Ògo ògo Yorùbá máa tàn.
Àṣẹ o.
Wọ́n fẹ́ wọ́n kọ̀, kò sí nǹkan tó máa dá dúró. A fẹ́ yọwọ́, a fẹ́ fọ ẹsẹ̀ wa kúrò ní ogun Nàìjíríà. A dẹ̀ máa fọ, a máa yọwọ́ wa bẹ̀.
Láṣẹ.
Ṣẹ́rí tẹ́sì kan wà tọ́lọ̀ ń fọ́ àwọn ọmọ Ísírẹ́lì, ó máa fún àwa Yorùbá náà ní ilé ìta kò sí. Eléyìí tó bá ti bí ọmọ tí ò ń ṣe ẹ̀jẹ̀ Yorùbá, àfàìmọ̀ kọ́lọ́run má sọ pé ká pa wọ́n dànù ká tó lè tòrò. Màá wá wò ó bóyá a máa lè ṣe. Ṣèbí inú ẹ̀sìn tá a ti gbé yìí, ó ti ṣẹlẹ̀ rí fún bàbá nínú ẹ̀sìn wa tá a gbé yìí, àbí Abraham, ó máa ṣẹlẹ̀, Ọlọ́run máa fi dán àwa náà wò lélẹ̀ tá a bá lọ yìí. Because a gbọ́dọ̀ gba ilẹ̀ wa padà. Àwọn tó ti sùn, inú wọn ò dùn sí wa o, inú wọn ò dùn sí wa o, inú wọn ò dùn sí wa. Ẹgbà bẹ́ẹ̀, Ọlọ́run á fún yín ṣe, bàbá mi.
Àṣẹ o.
Mọ́mì yín, ìyàwó yín, wọn ò ní di alátakò fún gbogbo ìrìn àjò yín.
Àṣẹ o.
Lágbára Ọlọ́run.
Àṣẹ o.
Bàbá mi.
Àṣẹ mo dúpẹ́ sà.
Ẹ ṣé gan.
Yes sir.
Mo ti dáhùn question tẹ́ ẹ̀gbọ́n yẹn béèrè, iṣẹ́ ṣe làgbà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé gan.
Bẹ́ẹ̀ni, ẹ̀ dábàá iṣẹ́ àdúgbò sà. Wọ́n ní ìṣẹ̀ṣe abínibíni, kò sí bí ìṣẹ̀ṣe lè bàjẹ́, bí ìṣẹ̀ṣe bá tẹ ìṣẹ̀ṣe náà lè yóò tún ṣe, torí pé kò ẹ̀ kẹsì kankan tí ẹnìkan lè fẹ́ tán lè fi tán tún lè wá mú wọn kan wá bọ́ tó àwọn pé á kí nǹkan báyìí jùlọ. Ìfẹ́ tó wá téèyàn ní ṣíṣẹ̀ṣe, ìfẹ́ tó tẹ́ tí kò ládàlú ni, ìfẹ́ tí nǹkan kan ò lè kódà àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì tó jẹ́ ọmọ Yorùbá gbọ́ lórí fẹsẹ̀ ṣe, ṣùgbọ́n ẹ̀sìn tó ti gbé lérí ló ń ní ó jẹ́ kí wọ́n lè sọ jáde nípa àwọn nífẹ̀ẹ́ rẹ̀, torí pé ìfẹ́ òun ó wá láti inú tí nǹkan kan ò lè kàn ní. Ìfẹ́ ṣẹ̀ṣẹ̀ ní ó wá láti inú tí nǹkan kan ò lè kàn ní. Èyàn rà ìdí nìta pé ọ̀pọ̀lọpọ̀ wọn lọ yọ ṣe ní ẹ̀yìn, wọ́n wá ń ṣe Ìsìlámù àti Kìrìsìtẹ́nì lójú gbangba, wọn ò lè fi yan gan nítorí jẹ́ wọn lọ́mọ sí lẹ́yìn gangan nù. Ìfẹ́ àwọn náà nífẹ̀ẹ́ rẹ̀ ṣùgbọ́n wákàtí sọ jáde àti gbọ́ àti gbọ́ àti gbọ́ àti gbọ́ ló ba ẹ̀sìn náà jẹ́. Bàbá wa olórí wa, lẹ́yìn ètò àti rí àwọn tó fẹ́ pè sí lẹ́yìn ètò 070610999 ẹ máa pè sí ẹ lè rí nǹkan tẹ́sí fún wa lẹ́yìn ètò ẹ gbà wá 07061099911 ẹ máa pè sí. Ó wù ní ká jẹun pẹ́ lẹ́nu òǹfọ̀nà fún ní òjẹ́, ṣùgbọ́n fún Fún adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ṣe alágbàtẹrù wa lórí ọdún Ifá tó ń lọ lọ́wọ́, lẹ́yìn tí ó parí ní on one lọ́dún fún parí. Ní báyìí, àwa náà ti àti ń ta mọ́ra, àti ń ta mọ́ra, àti múra Ifẹ̀ fún ọdún Ifá àgbáyé, àti ń ta mọ́ra, àti múra ilé Ifẹ̀ ọdún Ifá àgbáyé lọ́dún mẹ́rin bàbá tí ẹ ṣe gbé pè kan èrè sí yìí. Hello, ẹ ti wà lórí ètò.
Yeah, hello, ẹ káalẹ́, Tani Olohun, ẹ ṣé gan.
Ẹ kálẹ́ o.
And hello, ṣé ń gbọ́ wa sà?
Mo wà pẹ̀lú yín.
Bẹ́ẹ̀ni, mo à ń dúpẹ́ fún gbogbo iṣẹ́ takuntakun fún èdè Yorùbá, fún ilẹ̀ Yorùbá, dúpẹ́ gidi gan lọ́wọ́ yín. Wọ́n ti tàn wá jẹ gan. Ìyàwó tèmi náà, ọmọ Kúbà ni, ṣé ń gbọ́ mi?
Ó yé mi.
The first ìgbà mo kọ́kọ́ máa pàdé ẹ̀ tó ń sọ fún mi pé ọmọ èṣù lòun, mo tiẹ̀ kọ́kọ́ fẹ́ sá fún ni pé, ah, èṣù kẹ̀ báwo? Because nǹkan tí wọ́n sọ fún wa ni pé èṣù bí like bí Satan ni, ṣe understand? But as time goes on, pé àwa náà tún ṣe research lára rò pé àṣẹ nǹkan gidi là ń sọnù. Iye tí ìjọba Nàìjíríà tí wọ́n ń ná sórí torí tó ń ná sí àwọn káwọn èèyàn máa lọ fún kọ́ máa lọ sí Mecca, gbogbo bọ́n ṣe ń lọ kiri yẹn, tá bá ná, tá bá fi ṣe security, táwọn náà dẹ̀ fi tún lù wá ṣe, àwọn èèyàn máa wà náà, àwọn èèyàn ready láti wá sílé láti wá ṣe kinní yẹn. Àwọn gbogbo àwọn èèyàn, àwọn ọ̀rẹ́ wa, gbogbo wọn fẹ́ wá sílé, kán máa wá síbi, àwọn òyìnbó wọn fẹ́ máa wá rẹpẹtẹ gan. Òkè Ìbàdàn wà ń bẹ̀, Ọ̀ṣun Òṣogbo, Abẹ́òkúta, Olúmọ Rock wà ń bẹ̀, ẹ̀yọ Èkó gan lásán, ẹmọ etí yẹn máa attract. Matter of fact, ibi ní slave trade ní Badagry, níbi tó ti kọ́kọ́ mú àwọn ẹrú tó ti ń kó wọn lọ, tó bá tún bẹ̀ yẹn ṣe, táwọn èèyàn wọ́n máa make owó gan lórí ẹ̀ náà. But Ọlọ́run á jẹ́ kán gbọ́ ṣá.
Àṣẹ.
Ọlọ́run á jẹ́ kán gbọ́.
Àṣẹ o.
Yeah. Ẹ ṣé gan-an, mo dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe mọ̀ ìnà bọ́rúbọ̀ yìí.
Yes, sir. Ògbó àtọ́ àṣírí ìwòrìwọ̀ fún. Ẹ ṣé, àdúpẹ́, ẹ ṣé. Wọ́n tẹ́lẹ̀ wọlé, ẹ máa tẹ like, like, love, like, love, like. Fáyìn tí a wọlé lẹ́yìn ètò yìí, ẹ lè pèsè 07061099911, 07061099911 lẹ máa pèsè.